Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á gbé ọ ga fún àǹfààní ńlá lẹ́ẹ̀kan sí i tó fún wa láti tọ̀ ọ́ wá, láti képe ọ́. Pé fún iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára rẹ, ọba tó ń bá wa ṣe ohun gbogbo nínú gbogbo. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Ọlọ́run á yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ. Ọlọ́run á yìn ọ́ fún iṣẹ́ ògo àti iṣẹ́ ẹwà rẹ. Ọlọ́run á yìn ọ́, á yìn ọ́ lógo. Á yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí. Ẹ láti tọ̀wọ́ Jésù yìí wá. Jésù Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá gbọpẹ́ lónìí. Bàbá gbà yìn. Bàbá gbọpẹ́ lónìí. Bàbá kó gba gbogbo yìn. Gbogbo ògo àti ọlá yóò jẹ́ tìwọ Jésù. Olúwa ṣe ìyanu ńlá nínú ayé àwọn èèyàn yìí. Bàbá ó yá ṣe ìyanu ńlá nínú ayé ẹnì kankan. Olúwa bú jáde. Olúwa náwó agbára ńlá. Járí ọ lónìí o. Olúwa járí ọ lónìí. Olúwa járí ọ lónìí. Àdúrà ọjọ́ ṣe ìtẹ́wọ́gbà. Má jà wá lásán o. Má jà wí lásán. Bàbá, má jà sọ lásán. Ọlọ́run ṣe ìyanu lórí ayé ẹnì kankan. Olúwa bú jáde. Ọwọ́ agbára Olúwa nà á. Olúwa náwó agbára o. Olúwa náwó agbára ńlá. Olúwa náwó ògo ńlá. Ọwọ́ ẹwà ńlá lórúkọ Jésù Olúwa nà á. Sínú ayé ẹnì kankan lórúkọ Jésù járí ọ. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yàn lógo. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ká tó wọnú àdúrà lọ kíákíá, mo fẹ́ kí ká gbómi omi rẹ̀, mo fẹ́ má gbàgbé omi tá a máa gbàdúrà sí o. Omi yẹn ó láti lò ó kó tó dọjọ́ 7 ni. Láti gbàdúrà, ó láti lò ó kó tó dọjọ́ 7. Ó láti lò ó kó tó dọjọ́ 7. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní látọlọ́run fún wa lónìí. Ó ní ká wá sẹ́nu rẹ̀ tó ń tọpẹ́ tẹ̀lú tìyín. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀ gbogbo ọ̀nà lórí ayé wa. Ó fẹ́ ká mọ rírì oore rẹ̀ nínú ayé wa, nínú ayé àwọn ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ àti iṣẹ́ agbára. Ẹ ká fún iṣẹ́ ògo àti iṣẹ́ ẹwà lórí ọ̀nà wa gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù mà ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù mà ṣeun o. Jésù ṣé.
Conference muted.
Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbàlà ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ ká sọ nípa ti oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. Bẹ́ẹ̀ ká sọ nípa ti agbára rẹ̀. Ọba tó fún wa ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ náà pọ̀. Èyí tó sọ wá di alààyè. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún wa. Èyí tó dá wa sí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Èyí láti mọ ojúbọ rẹ̀. Tá a fi mọ ojúbọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ kúkú ni. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Wọ́n dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi o. Láti mú mi mọ ojúbọ rẹ̀. Láti mọ ìwọ Ọlọ́run ìgbàlà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ yìí mọ̀ pọ̀ o. O ṣé o bàbá. O ṣé o bàbá.
All callers are muted and may unmute themselves by pressing *6.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù pé Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní kó sọ pé ó ṣeun gan ni o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ pé ó sọ pé ó ṣeun gan ni. Ó mà ṣeun o. Ó mà ṣeun o. Ó mà ṣeun o. Ọlọ́run ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ká ṣí Psalm 65 verse 1 to 2. Psalm 65 verse 1 to 2. Psalm 65 verse 1 to 2.
Ọlọ́run
Ọlọ́run
dúró jẹ́ dè ọ́ ní Síónì.
Ó ní ìdúró jẹ́ dè ọ́ ní Síónì.
Àti sí ọ ni a ó mú ìlérí ìfẹ́ nì ṣẹ.
Ó ní àṣìṣe ìwọ Ọlọ́run ni a ó mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ pátápátá. Verse 2.
Ìwọ tí ń gbọ́ àdúrà.
Ó ní ìwọ tí ń gbọ́ àdúrà
Sí ọ̀dọ̀ rẹ
ní ọ̀dọ̀ rẹ.
Sí ọ̀dọ̀ rẹ ni gbogbo ènìyàn ń bọ̀.
Ó sí ọ̀dọ̀ rẹ ní gbogbo ènìyàn ń bọ̀. Hallelujah. Ó ní ìyìn ń dúró dè ẹ́ ní Síónì o. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ kábíyèsí ẹlẹ́dàá mi. Ọba tó gbọ́ àdúrà ní ọ̀sán. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà bàbá mímọ́. Ìyìn yẹ ọba Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi sá. Ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ kábíyèsí ẹlẹ́dàá mi. Ọba tó gbọ́ àdúrà ní ọ̀sán. Ògo yẹ kábíyèsí ńlá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà o. Ògo yẹ ẹlẹ́dàá mi sá. Ọba tó gbọ́ àdúrà. Ìyá Ọlọ́run. Ọba tó gbàdúrà kábíyèsí bàbá. Ògo yẹ o Ọlọ́run sá. Ọba tó gbàdúrà. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe dúpẹ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bàbá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bàbá mi, Jésù mi o, kábíyèsí, ó ṣé o. Kábíyèsí, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá o. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, bàbá, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Kábíyèsí, ó mà ṣeun.
Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá. El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá. Mo dúpẹ́ o, El Shaddai, ọpẹ́ mi máa rè ó yá dúpẹ́. El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mú wá o, El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá. Dúpẹ́ El Shaddai sá, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mú wá o, El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe wo. Dúpẹ́ Ọlọ́run, ó mà ṣe wo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe wo. Jésù ṣe wo. Olúwa, mo dúpẹ́ fún ohun gbogbo tó ń ṣe inú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórí Psalm 65 yẹn láti wà, ẹsẹ̀ kẹta títí dé ìkẹrin. Ṣùgbọ́n ó gbàdúrà kan tó bá wa kà á pé ìwọ Ọlọ́run jọ̀ọ́ gbà mí o. Àánú kó dájú fún mi lónìí, o kò fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí o. Àánú kó dájú fún mi lónìí, o kò fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, àánú kó dájú fún mi lónìí, kó fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, àánú kó dájú fún ayé mi lónìí, kó fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ṣìbẹ́ ẹni tó tó ń gbà tó tó ní gbà là ń fọ̀rọ̀ lọ. Ìdí tí mo fi fọ̀rọ̀ mi lọ rè o, pé kó o gbà mí lọ́wọ́ ogun ọ̀tá, lọ́wọ́ kó o gbà mí lọ́wọ́ alẹ́ ní mẹ́dẹ̀ẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù kó fi wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Tàbá rí ohun tí olùfisùn ń lò nítorí ọ̀rọ̀ mi, olùfisùn adásífọ́ Ọlọ́run pé má ṣe o, rẹ̀ ṣẹ̀ bàbá rẹ̀ rèé, má má dá lóhùn o, ẹ̀ṣẹ̀ nù ràn wọ́n rèé o, ẹ̀ṣẹ̀ tiẹ̀ gángan rèé tó ti dá lọ́jọ́ pẹ́ rèé. Ẹ rántí pé ohun tó sọ pé ẹni tó bá ṣe nǹkan báyìí kò ní rí nǹkan báyìí gbà o. Ó yá, rántí o, màálì asakata. Ó yá, pa olùfisùn lẹ́mọ́ lẹ́nu mọ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbà mí, kó o wọ ẹ̀ṣẹ̀ mi, kó o gbà mí o ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ṣílẹ̀ fún ẹni bí láyé, Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ bá mi kà mà Psalm 65 verse 2, verse látọ̀ ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ kẹta báyìí, ẹsẹ̀ kẹta.
Ọ̀rọ̀ àìṣedéédé borí mi.
Ọ̀rọ̀ àìṣedédé borí mi. Ẹ tẹ̀síwájú.
Bí ó ṣe ti ìrékọjá wa ni, ìwọ ni yóò wẹ̀ wọ́n nù kúrò.
Bẹ́ẹ̀ni. Ó ní Ọlọ́run yóò láti ṣe, ó ní Ọlọ́run yóò wẹ gbogbo rẹ̀ nù tó bá àìṣedédé wa ní o. Ìlérí Ọlọ́run sọ pé òun ó wẹ̀ dànù. Ó lóun ó wá gbogbo àìṣedédé wa dànù, ìta ṣe gbogbo àìṣedédé. Ẹ ó ní kò sẹ́ni kankan o, ó ní kò sẹ́ni tó pé, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù tó fún wa. Ó yẹ tẹ̀síwájú mà.
Alábùkún fún ni ẹni tí ìwọ yàn, tí ìwọ sì mú láti máa súnmọ́ ọ̀dọ̀ rẹ, tó lè máa gbé inú àgbàlá rẹ wọn nì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Oore inú ilé rẹ yóò tẹ́ wa lọ́rùn, àní ti tẹ́ḿpìlì mímọ́ rẹ.
Bẹ́ẹ̀ni. Ó ní oore ilé Ọlọ́run yóò tẹ́ wa lọ́rùn. Yóò fi ohun rere, yóò fi ohun rere. Ó ní we shall be satisfied with the goodness of the house, even of the holy temple. Ó ní oore ilé Ọlọ́run yóò fi tẹ́ ọ ní ọrùn sẹ́. Ó porúkọ Jésù. Gbogbo àṣírí ràn mí o. Gbogbo àṣírí bàbá mi tó ṣílẹ̀kùn fún ẹ̀ṣẹ̀ láti wọlé, fún ìjẹ́ láti wọnú ayé mi. Wọ́n ní èṣù òkìdídé ń báyàn kò lè wá múyàn báyìí pé nǹkan kan wọlé ni. Lìgádà káyọ̀ pé nǹkan ṣílẹ̀kùn lẹ̀ ni. Ó porúkọ Jésù. Wọ́n á nílé bàtà bàtà. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn láyé, èyí tó ṣílẹ̀kùn fún ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn síta láti wọlé, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù màtálì àbókàpá kó fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, kó fi pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, èyí tí ò ní jẹ́ ká rí ìyanu, èyí tí ò ní jẹ́ ká rí ògo, èyí tí ò ní jẹ́ ká rí agbára Ọlọ́run lónìí, ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. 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 Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, Olúwa parẹ́ wá. Olúwa parẹ́ wá. Olúwa parẹ́ wá. Olúwa parẹ́ wá.
Olúwa parẹ́ o, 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 Olúwa parẹ́ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbà mo sọ fún Ọlọ́run, Ọlọ́run fi àánú bẹ̀ mí wò, ayé mi wò. Olúwa fi àánú bẹ̀ ayé bọ̀nà mi wò lóru èní, gbèmí níjà o. Lóru èní, gbèmí níjà. Lóru èní, gbèmí níjà. Gbogbo agbára tí ń bá ayé mi jà, ní orúkọ Jésù, èèyàn kà tí ń bá ayé mi jà, Olúwa fi òru èní gbà mí. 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 Olúwa fi òru èní gbà mí ní orúkọ Jésù. Olúwa fi òru èní gbà ayé mi lọ́wọ́ ènìyàn ìkà ní orúkọ Jésù. Olúwa fi òru èní gbà mí. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Olúwa fi òru èní gbà mí. Orúkọ Jésù yẹn. Olúwa fi òru èní gbà mí ní orúkọ Jésù. Olúwa fi òru èní gbà mí. Gbàdúrà sẹ́ mẹ́kí Ọlọ́run kó fi òru èní kó fi gbọ́. Olúwa fi òru èní gbà mí, fi gba ayé mi ó, fi gbọ́ ọ̀nà mi, fi gba iṣẹ́ mi. Lónìí ni kó gbà mí. Lónìí ni kó gba ayé mi. Lónìí ni kó gbọ̀nà mi. Lónìí ni kó gba iṣẹ́ mi. Òru èní, Olúwa fi gbà mí. Òru èní fi ṣàtúnṣe ńlá. Òru èní ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn bẹ́ẹ̀ kí Ọlọ́run kó lo òru èní kó fi gbọ́ ọ, kó ṣe ogun fún ọ. Olúwa fi òru èní gbà mí, fi gba ayé mi sẹ́, fi gba ọ̀nà mi, fi gba ayé àwọn ọmọ mi. Gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fi òru èní kó fi gbọ́ lọ́wọ́ agbára àṣetì, lọ́wọ́ agbára àmúbọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, pé orúkọ Jésù yẹn. Máa yàkàtà yàgà máa wúrà bàdìyà sàtàlítẹ̀lẹ̀. Ó yá, pé orúkọ Jésù. Olúwa fi òru èní, ó yá, fi gba ayé mi lónìí. Ó yá, fi òru èní kó fi fún mi ní ìṣẹ́gun. Olúwa fi òru èní ní orúkọ Jésù kó fi jẹ́ kí n fẹ́ borí. Orúkọ Jésù bí kí Ọlọ́run kó lo òru èní ní orúkọ Jésù, ní orúkọ kó fi yàn ọ́ nípa yọ̀nà kàpákà lè prata ìwọ àtàṣetì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ òní rọ́mọ ẹnìkejì ẹ lọ́wọ́. Ẹni tó bá rò pé ó yẹ kó wà nínú àdúrà tí ò tí ì sí ń bẹ̀, ẹ o lè àǹfààní wà fún wa láti jáde láti ṣe àpà ìjọ wà ń bẹ̀ o. Ẹ̀yàn pé èní yìí ni ti tá ó ṣe ní parí rẹ̀ tó jẹ́ ìṣọ́ òru. Oṣù oṣù lè rán ọmọ ẹnìkejì ẹ lọ́wọ́ láti pè é, láti pè gbà dìde ńlẹ̀ o, gbéra ńlẹ̀ kó dìde. Ó orúkọ Jésù àníṣe mo fẹ́ kó fi òru èní ṣẹ́ ogun fún mi. Gbogbo ogun tó wọlé tó wọlé tọ̀ ayé mi ní òru, Olúwa fi òru èní fi ṣẹ́gun ẹ̀. Ogun tó jà mí lójú àlá, ọ̀pọ̀lọpọ̀ ojú àlá lógun tó ti wọlé sí lára o. Ogun ojú àlá gan burú jù. Gbà tó ń sùn, ẹlòmíì ọ̀fà ni. Mo ti rẹ̀ jẹ́ pé ó nígbà tó ọ̀fọ̀n ta láfà lójú àlá, lójú ojú yẹn sẹ̀, ojú yẹn lọ. Wọ́n ní ìtàn ní o, ìtàn kan o. Ó sọ fún ara ẹ̀, sọ fún mi báyìí pé ọfà tó kọ́ mú ojú àlá ní ta mọ́ ojú òun, ojú yẹn lọ o, ojú yẹn lọ pápátá o. Kàyé àbáwò sàkátà yà. Ó porúkọ Jésù máa ń dìlà afra wù kàpálì. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ wá ní orúkọ Jésù, ní orúkọ gbogbo ogun tó dìde sí mi lóru, Olúwa fi òru èní dá padà. Olúwa fi òru èní lẹ́ni ni kó o fi dá padà. Ènìyàn ìkà lórúkọ Jésù tí ń bá ayé mi jà lónìí, Olúwa fi òru dìde sí. Òru òní ò, òru òní ò, òru òní ò, kó o fi pè mí níjà. Òru òní ò, ní orúkọ Jésù, kó o fi jà fáyé mi. Òru òní ò, kó o fi jà fáyé àwọn ọmọ mi. Òru òní ò, kó o fi gbẹ̀tọ́ mi lẹ́nu lọ́wọ́. Ó yá, pé orúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó lu òru èní láti gbọ́. Ó yẹ, gbà mí, ẹ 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 gbà mí. Ẹ̀yin ogun ọ̀run wa, ẹ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìmọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ẹnìkan post fídíò kan sórí kíní mi lẹ́nìí. Mo kàn ṣáà ń wò àná sọ gbàtí mo rí pé wọ́n ṣàpà kíní, wọ́n pariwo màmá, màmá, màmá níbo tí wọ́n màmá, màmá jẹ́, màmá jẹ́ mi. Wọ́n ló ń fò, wọ́n ló ń fò lórí bọ́. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni, bóyá màmá wà dúdú, bóyá orí màmá yí díẹ̀ ló jáde kúrò létí, ò mọ ibi tó ń lọ. Ó kú lè jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ò lè sọ bẹ́ẹ̀ náà. Mi lè sọ pé bóyá kò lè fò, ó possible kó fò. Ẹni tó wà lórí yàrá rẹ̀, tó tí gbogbo ìrìnnú yàrá rẹ̀ tó ń sùn, tó wá di ẹni tí ń fò, tó ń fò jáde nínú ilé ẹ o, àlẹ́ ẹni tó ń lọ pàdé, ó wà lórí bẹ́ẹ̀dì, kò yẹ kó máa ní sínú ilé pé wọ́n máa lọ wọ̀n nínú yàrá o, á wà nínú yàrá. So ìyẹn ni ò tí ì yé mi. Ṣùgbọ́n wọn pé mi lè sọ pé àwọn alágbára òkùnkùn ayé yìí kò sí nǹkan tán lè ṣe.
Wọ́n bẹ̀ ṣe pariwo màmá, Ọlọ́run ló mọ̀ yẹn. Hallelujah. Bẹ́ẹ̀ mi sọ pé bóyá kò lè fo àgbà àgbà ẹ bá yẹ kó tí ẹ mọ́ kán wọ́n tó gbà, ó possible kó fò, ó possible kó fò, ó possible kó rí bọ́. Ṣùgbọ́n mi ò tún lè sọ pé bóyá màmá orí ẹ̀kọ́ ṣe kíní díẹ̀ ló ń rìn káàkiri gbèrègbèrè. Màyà gàdà ó sàtàlíà, ó porúkọ Jésù àníṣe gbogbo èèyàn tí ń dìde sí ayé mi lóru, màúrà bàkúrà bàkú sàtàlíà lónìí òru èní lórúkọ Jésù, Olúwa fẹ́ palẹ̀ wọn mọ́. Olúwa lo òru èní láti palẹ̀ wọn mọ́. Olúwa lo òru èní láti palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ kó gbàdúrà, kó múra sọ̀rọ̀ rẹ o, torí àwọn tó ń gbógun àwọn ò dákẹ́. Wọ́n nítorí Pọ́ọ̀lù, ó ní àwọn ò ní jẹun, àwọn ò ní mu, àfi táwọn bá rí ẹ̀yìn rẹ̀. Jésù Olúwa wa, màwúrà bàkúlàbàdà, ó mọ̀ gbà táwọn Farisí àti Súdásí ènìyàn tó ń lé, àfi tó rí pé wọ́n rí mú. Ó màkúrà, ṣùgbọ́n wọ́n bá gbàgbé nǹkan pé wọ́n mọ̀ pé ọba àwọn bá ní wọ́n káwọn ti mú. Wọ́n wá títí tàbí wọ́n ti mú àgbàtàn mú. Wọ́n mú Jésù, àgbàtàn mú, ṣùgbọ́n wọ́n gbàgbé pé ọba àwọn ọba ní lígà kápúrà dògàbà. Ẹ̀jẹ̀ lé ayé mi o, ẹ̀jẹ̀ fi òru, ẹ̀jẹ̀ fi òru jà mí lógun. Wọ́n yá o, yá o, yá o, òru èmi ó yá dágun padà sórí ológun o. Dá padà, dá padà, dá ìpè padà sórí elépè ní orúkọ Jésù. Ẹni tó ní kí n máa kú ní orúkọ Jésù, ó yá kó forí gbé o ní orúkọ Jésù. Ẹni tó ní kó ṣubú lulẹ̀, ó yá òun ní kó ṣubú o ní orúkọ Jésù. Ẹni tó ro kúrò mi, ẹni tó ro bí kò mí ní orúkọ Jésù, mo ní kó tẹ́rí gbé. Èmi ọmọ bọ́ lè kàlí àdàbà. Ó yá gbàdúrà, òru èní, Olúwa fi ṣẹ́gun, fi ṣàtúnṣe ayé mi. Òru èní fi ṣàtúnṣe ńlá. Ó yá gbàdúrà, gbàdúrà sẹ́ làgàdà mazikẹtẹ lè bradugaba lè brekẹtẹgà lè bradugaba. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá gbàdúrà, Olúwa mú òru èní kó o fi mú ọfà jáde kúrò lára mi, kó o dá ọfà padà sórí ọlọ́fà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Dá padà, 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 dá padà. Ó yá dá padà, ó yá dá padà, ó yá dá padà, ó yá dá padà, ó yá dá padà. Ó dúró kó o bọ̀ níta ni owó sàdá mẹ́tò bradigẹ̀lìyà. Gbogbo tó fi òru wọlé sínú ayé mi, ó yẹ fòru dẹ̀dẹ̀ ìjáde wa. Ó yẹ lórúkọ Jésù. Ambrakuta dàbà. Gbogbo tó fi òru wọlé sínú ayé mi, gbogbo tó fi òru wọlé sí ọ̀nà mi, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì iṣẹ́ òru ó lè má fara, ó lè jẹ́ ọ̀sán ni ó fara hàn, ó lè má jẹ́ òru yẹn gan ni yóò fara hàn ọ̀pọ̀lọpọ̀ ó lè gbà, ṣùgbọ́n iṣẹ́ tó ti ṣe parí lóru àwa di ojú tó bá di lójú ìmọ́lẹ̀ tí ojú mọ́ ẹ̀, wọ́n ti sọ, wọ́n ti pinnu ẹ̀. Ó yá, tó bá ti dago má dago báyìí báyìí ní kékeré yẹn bẹ̀rẹ̀ sí gbé o, yóò sì gbé lóòótọ́. Bẹ́ẹ̀ ni yóò gbé lóòótọ́. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ó porúkọ Jésù àní gbogbo iṣẹ́ ibi tá a ti ṣe nítorí tèmi lóru, lóru èní ni mo ní ní òru èní kó o dá padà sí orí oníbi. Mo wí ká pàwọ́ kàpá yáyà, ẹni tó ń wọlé agbára lọ nítorí tèmi lóru, kó má ṣe jáde ńbẹ̀ mọ́ o. Àrá ọ̀run kó sán ní orúkọ Jésù. Àrá ọ̀run kó sán, àrá ọ̀run kó sán lù ú. Ẹni tó ń wọ ìyẹ̀wò agbára lọ nítorí tiẹ̀, ẹni tó ń tọ́lá tí ń fèpè sẹ́nu nítorí tiẹ̀, tó ń ṣépè lórúgbà tó ń sùn, ó yá, àrá ọ̀run kó sán. Áńdìlẹ̀ àtàyà, àrá ọ̀run kó sán lù ú. Ó yá, àrá ọ̀run kó sán lù ú. Ọba tó fi àrá gbígbẹ bá ọ̀tá Samuel jà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá wá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá wá, ó yá, ó yá, ó yá, ó yá wá, ó yá, ó yá, ó yá, ó yá wá. Má ro ẹnì kankan lọ́kàn yẹn bó ṣe wà yẹ o. Má wúrà bá kápẹ́lá wò kàlẹ́ bá, má du ẹnikẹ́ni sọ́kàn. Má wúrà bá kúlẹ̀ bá kápẹ́lá súdà yá. Ó yá, jẹ́ kí ọkàn rẹ kó ṣe payá sí Ọlọ́run rẹ. Ọlọ́run mẹ́tí ń jà ológun. Má wúrà bá títìlíà, ó mẹ́tí ń yọ ọ lẹ́nu sẹ́, ó mẹ́ni kankan tí ń bẹ́ẹ̀ di ọ̀rọ̀ rẹ. Ó yá, àrà wo ní orúkọ Jésù, ó yá kó sán lù wá. Olóyè bẹ̀ tí ń jà mí lógun ní orúkọ Jésù, àrà ọ̀run kó sán lù wá. Èèyàn ìkà tí ń fogun jà mí, ó yá, ó yá, ó yá, àrà ọ̀run kó sán lù wá. Nítorí àdá àrà.
Ọ̀run kó sán lù wá. Ó yá, porúkọ Jésù. Àrá ọ̀run kó sán lù wá. Porúkọ Jésù sẹ́. Àrá ọ̀run kó sán lù wá. Thunder máa kó plada mẹtúbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹ. Let God of heaven strike them today at this midnight hour with the thunder of heaven. Mẹtúbẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àrá ọ̀run kó sán lù wá. Ó yá, gbàdúrà, gbàdúrà. Èmi ọmọ fẹ́ bọ́, èmi ọmọ fẹ́ bọ́, èmi ọmọ fẹ́ bọ́, èmi ọmọ fẹ́ bọ́, èmi ọmọ fẹ́ bọ́. Ó yá, mo fẹ́ bọ́ ogun ìṣẹ́, mo fẹ́ lu àlùyọ sẹ́, mo fẹ́ bọ́ sẹ́. Ó yá, àrá ọ̀run wà, àrá ọ̀run wà. Ẹni tó gbógun tì mí, mi tó lùyàbá, ó yá, gbógun tì wọ́n. Olódùmarè, gbógun tì wọ́n, gbógun tì wọ́n, gbógun tì wọ́n, gbógun tì wọ́n. Fòru èní ṣòru ìtúsílẹ̀ mi. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà. Fòru ìṣòro àtúnṣe ayé mi. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa, fòru ìṣe tèmi lónìí. Ó yá, gbàdúrà. Ó dà kó gbàdé lónìí. Ó dà kó lu àlùyọ. Ó dà kó ṣe oríire. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa, fòru ìṣe tèmi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo wà pé ọ̀tá ò ṣe é tù lójú o. Wọ́n pẹ́ tù lójú, ẹ ṣáà lọ fún nǹkan. Àfi tọ́lọ́run bá rán ọ, àfi tọ́lọ́run bá rán ẹ iṣẹ́ pé kó lọ ṣe. Mo sọ tẹnìkan fún wa pé ẹnìkan wà nígbà kan, Olúwa ní pé kó lọ ṣe nǹkan báyìí lọ́jọ́ báyìí. Èdè kí n tó máa kọ́ jáde lẹ́nu tó gbé fún, bó ṣe gbé aṣọ ilé lọ́wọ́, nǹkan tó kọ́ jáde lẹ́nu pé, "Ta ló kọ́ ẹ?" Àfi tọ́lọ́run bá kọ́ ẹ lọ ṣe nǹkan báyìí, kó lọ ṣe nǹkan báyìí fẹ́ni báyìí. Wọ́n gbọ́ tù lójú o. Àpò gbàtọ́ ẹni ẹ ṣe nǹkan yẹn fún o pé, ah, apá òun bọ́ òun kó láti gbà tó láì gbà ọ̀ràn dé. Nǹkan pé, ta ló kọ́ ẹ? Ta ló kọ́ ẹ? Ta ló kọ́ ẹ? Wọ́n tàn tọkàn fún mi. Wọ́n ní arákùnrin kan ń wá ọmọ. Gbà tó ń wá ọmọ, ń wá ọmọ, wá ọmọ, kò wá rọ́mọ bí. Gbà tó ń dé ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run yìí, ìránṣẹ́ Ọlọ́run sọ pé, "Màmá, kí lárákùnrin ṣe fún ẹ?" Olóṣè òun ni, olóṣè òun ni. Báà lè fẹ́ ṣe? Ó ní ìgò epo tó yẹ kó wọ́n ń kọyìn ni. Ó ní epo tó yẹ kó òun tó òun ti ń jẹun kò fún òun. Wọ́n ní kí ló fẹ́ kó ṣe? Ẹ ó ní kó lọ ra ìgò epo yẹn wá padà wá. Ohun tó mú ogun rẹ̀ bọ́nù. Àfi tọ́lọ́run bá kọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sákàkiri kọ́, sákàkiri òràn gbà kan sí kan, kò ṣe nǹkan kan. Àfi tọ́lọ́run bá ṣí ọ lójú ni o. Ó gbàgbé. Olúwa ṣí mi lógun, Olúwa ṣí mi lójú, fi àṣírí ogun mi hàn mí. Olúwa fi àṣírí ogun mi hàn mí, fún mi ní ìborí rẹ̀. Àtọ̀sí kó fún àṣírí ogun ọ̀, àtọ̀sí ni pé kó tó wá fún ẹ ní ìṣẹ́gun lórí rẹ̀. Olúwa fi àṣírí ogun mi hàn mí. Ẹni tí ń dún tọ̀rọ̀ tó torí tèmi, Olúwa fi àṣírí ogun mi hàn mí, kó fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ kó tó, ibi tó yẹ kó jókòó sí, ibẹ̀ ló ti ń jókòó sí tó ń bóyín. Àwọn bá mọ̀ pé ibi tó ń jókòó sí yẹn kò yẹ kó jókòó síbẹ̀. Ẹlòmíì tó ń gbà láyè kò yẹ kó gbà láyè. Tọ́wọ́n bá ṣe ọ̀rọ̀ ẹgbẹ́, o bá mú ẹni tó ń dó tiẹ̀ tó ń gbà láyè, àgbàlá kàtà. Olúwa, ẹni tó fọ ẹ number one, ẹni tó máa kọ́ pé, "Hello, hello." Ó ṣe mọ̀ pé mo tún fẹ́ lọ síbẹ̀ yẹn o ṣá o. Ọ̀la ni mò ń lọ, ọ̀la ni mò ń lọ. Ẹ̀ ọ̀la ló tún lọ ẹ̀ o. Wọ́n mọ̀ pé àṣírí ogun rẹ nu kàkàkàkàtàdà. Ẹni tí ń gbégùn tó ń gbénú gò tó ń jẹ́ jíìnì nu ò ní fọ̀rọ̀ lọ. Ó yá, ó yá, ó yá wá. Olúwa fi àṣírí ogun mi hàn mí, kó o fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ìṣẹ́gun mi ò mẹ̀túbìkítà yàgàdà. Ó yá, ó yá, ó yá, ó yá wá. Ó yẹ gbélé mi lọ́wọ́ lónìí. Ìṣẹ́gun mi ò ní orúkọ Jésù. Ó yẹ gbélé mi lọ́wọ́. Ìṣẹ́gun mi ò, ó yẹ gbélé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Lóru èní ni o, lóru èní ni o, lóru èní ni o. Ìṣẹ́gun mi ò, ó yẹ gbélé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ìṣẹ́gun mi ò, bí n ṣe borí, ẹ gbélé mi lọ́wọ́. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run máa ń sọ àṣírí ogun bó ṣe lè borí fún ọ. Ọlọ́run á sọ, á clear létí ẹ bẹ́ẹ̀ pé wọ́n sọ̀rọ̀ o ò tí ì lálàrí bẹ́ẹ̀ pé wọ́n ń sọ̀rọ̀ fún ọ ni dáadáa, bẹ́ẹ̀ pé wọ́n á sọ nǹkan tó yẹ kó máa ṣe fún ọ. Ẹ máa bẹ̀ kọ́lọ́run ṣe olójú, kọ́lọ́run kó ṣe olójú ẹ̀mí.
Kò yẹ pé bóyá pé wọ́n á lọ ṣe nǹkan báyìí báyìí ni kò lọ ṣe. Tọ́lọ́run tí ó sọ fún ẹ, tí wọ́n á sọ fún ẹ pé nǹkan báyìí ni kò ṣe o. Àbá àlá ẹ̀bàlẹ̀ ńlá, àlá àmàlà, àlá jẹ́ pé yóò àmọ́ orí fìrí kọ́, ó gbọ́ ni tó sọ fún ẹ pé nǹkan báyìí lọ ṣe, bẹ́ẹ̀ pé wọ́n ń sọ̀rọ̀ sí ọ báyìí ni, tí wọ́n gan ó lè tó fẹ́ lè dá padà fún wọn. Ẹ Olúwa, fàṣí ogun mi hàn mí. Ọlọ́run á sọ pé ẹlòmíì má má débẹ̀ o, má má lọ bẹ̀ yẹn mọ́ o. Ẹ tó bá ń bọ̀ báyìí, nǹkan báyìí kó sọ o. Tó bá ń lọ ibi kó gbàrí o. Tó bá ti débẹ̀, ọwọ́ ọ̀tún báyìí kó fi lù ú. Ẹ fọwọ́ ọ̀tún wọlé, kó fẹ̀yìn. Á ṣàfi àṣírí hàn ọ́. Olúwa, fi àṣírí ogun mi hàn mí, kó wá fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Kò yẹ kó mọ̀, kò yẹ pé kọ́lọ́run ṣe lójú kó mọ̀ pé ẹni ẹnìkan ni. Ó yá, kó wá fún mi ní ìṣẹ́gun mi lórí rẹ̀. Màyáda ùsàdá. Olúwa, fi àṣírí ogun mi hàn mí. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, ẹni tí lóru yìí kàpá kàkàtáyà. Olúwa, fi àṣírí ogun mi hàn mí. Ọ̀pọ̀lọpọ̀ ó bá mọ ibi tó yẹ pé o ò tiẹ̀ ní gbórí wọ̀ bẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́ bá ṣiṣẹ́ lójú ibi tó wáyé, ó tètè eré tètè ní lẹ́sẹ̀ rẹ pápápá, tó gbé báàgì rẹ tó sàjáde. Ayi màkàí ṣáìdá. Olúwa, fi àṣírí ogun mi hàn mí, kó fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àná oúnjẹ sí ẹgbẹ́ ẹ̀kẹ́ ṣe ìjẹmọ́ o. Màyà kàkàkà tí tèkètèkètè. Ó yá, gbàdúrà. Ó yá, fàṣírí ogun mi hàn mí, kó fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ó yá, ó yá, ò bá porúkọ Jésù. À ń yẹ yàrá yàrá máa ń dòrà bá dà ẹni tó ń bá dà òpó bẹ́ẹ̀ kàdàbà, ẹni tó fẹ́ yí ọ dànù. Ò bá porúkọ Jésù. Ẹni tó ń bá tó òpó tó fẹ́ yí ọ gbọ́ màwúrà bàkà díàdà wò sí jàyà. Ó yá, ó yá, ó yá wa. Olúwa, fàṣírí ogun mi hàn mí ní orúkọ Jésù. Ogun tó bá ti fi hàn yàn kì í borí ẹni o. Ọ̀tá táyàn bá ti fi tó bá fi hàn, tó bá múra kò lè borí ẹ. Mi kí bùràkàbà andìlìbà kúrọ̀bà. Olúwa, fàṣírí ogun mi hàn mí, kó o fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ó bá porúkọ Jésù yẹn. Ó yá, ó yá, ó yá wa. Ẹ̀yin ogun ọ̀run wa, ẹ fàṣírí ogun mi hàn mí. Ó yá, kẹ́ ẹ fún mi ní ìṣẹ́gun lórí ogun mi sẹ́. Ó yá, lóru èní ni, lóru èní ni, lóru èní ni, lóru èní ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ṣe wọ́n pé tọ́lọ́ bá fi àṣírí ogun hàn, ìdí tọ́lọ́ òfin fi àṣírí ogun hàn rí pé èèyàn máa ń wá ẹ̀mí ìkórìíra máa wà. Àfẹn tó bá lé ẹ̀mí Ọlọ́run, kí n gbọ́ pé ẹnìkan ló ní ń fọ̀bẹ yín jẹ̀mí ń ṣu, ẹnìkan ní yí gbogbo ẹ̀ gbó, ẹnìkan ní òfẹ́ kó jọ fún mi. Ẹ̀rí òde inú mọ̀. Ojú kan ẹgbẹ́ ojú kan ló máa fi mọ̀ pé ẹ kárí ẹ̀yin lọ́nà ẹ̀kú wà ń bẹ̀. Ó tẹ̀kẹ́ tó lẹ́mí Ọlọ́run nú tó ní fèpè sí, tó tiẹ̀ sọ́jáde nínú pé ẹ̀wẹ̀ wọn, àwọn oníranù kò jọ má dùn. Ọlọ́run àkó ẹni tí ò bá lè bá Ọlọ́run àkó pàmò tí ẹni tó sọ pé òun dojú kọ ni, òun pè, òun sọ pé ah, tiẹ̀ máa ṣe báyìí bí ni o. Ah, òun àmọ́ ní ẹ dojú kọ, Ọlọ́run pè wọ́n ní. Ah, mo ní màmá bẹ́ẹ̀ ṣe jà kọ́ ni ẹ tún finá sí fáyà nù mà. Ẹlòmíì ò lè gbára dúró. Ó lòun lọ bá wọn, òun sọ fún wọn pé àníṣe mo ní kò fi mí lẹ̀sẹ̀. Mo ní ẹ ṣé wádìí wàá fi yín lẹ̀? Kí ló fẹ́ sọ ojú gbogbo èèyàn pé èmi kí lárábìnrin yìí ṣe mí mọ́ náà, kí ló ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ nìyẹn ká ẹ ọ̀dà pé màmá tó ń jà yìí náà pé ní kóòtù jẹ́ ẹ̀ńtẹ́ ṣì ẹ bá lọ sọ́wọ́n adájọ́, àfi Nàìjíríà, bá adájọ́ Nàìjíríà lè wò pé títí pé ó lè mọ̀ pàgbà ẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n kò ní wòónú òfin pé wọ́n ní ògùn lẹ́ ń lò fún, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ó lóun òun pè báyìí, òun sọ fún ni pé àníṣe mo ní kó jáwọ́ sẹ́, ṣé wàá mọ jáwọ́ àbótú kó náà mọ́ sí ó porúkọ Jésù. Ìdí tọ́lọ́run kì í fi àṣírí ogun ahọ́n rẹ. Ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run bá fi àṣírí ogun ẹ̀ pé àyàwó rẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ah, báwo ló ṣe fẹ́ ṣe? Ọ̀ní ò hàn kankan mọ́ o. Díà ń bọ̀ di ó di nǹkan mí ni, tàbí òbí, mọ́mì, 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 ẹ̀mí mọ́mì, kíákíá jẹ́ ní tètè máa lọ báyìí lè gáàlì ọ̀gọ́tọ́ náà òfin tó bá ṣe yóò mú ẹ̀mí ìbínú sínú ẹ. Ìdí wọn fi ń dákẹ́ nù. Olúwa, má dákẹ́sẹ̀. Olúwa wá fi àṣírí ogun mi hàn mí.
Kó wá fún mi ní ìṣẹ́gun. Olúwa, fi àṣírí ogun tí ń jà ayé mi ní òru yìí, àṣírí ogun tí ń jà mí, Olúwa fi hàn mí. Kò yẹ kó fi hàn ọ́ nìkan. Ó yá, mú ìṣẹ́gun lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run wa, ẹ fi àṣírí ogun mi hàn mí o, kẹ́ ẹ gbé ìṣẹ́gun lé mi lọ́wọ́ wa. Ẹni tí ń ṣe mí, tí ń ṣe mí, tí ń fi tí ń fìnira sínú ayé mi, ẹni tí ń bá ayé mi jà, ó yá, ó yá, ó yá, ó yá wa mẹ̀sùn tòtò yaba, ó yá, ó yá o. Dúà dúà lórúkọ Jésù Kristi yìí. Olúwa, dìde tógun-tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, ó máa ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógun-tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógun-tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógun-tógun o, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógun-tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógun-tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ o, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi, ó máṣáàdì àbókàbìlàdà, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde Ọlọ́run mi o, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde Ọlọ́run mi o, kó wá ṣèrànwọ́. Mo fẹ́ kí èèyàn kó gbàdúrà, fẹ́ kó gbàdúrà. Gbogbo agbára tó fi ìrìn àjò mi dá májẹ̀mú àṣetì. Ah, kò bá gbàdúrà o, bá ṣe ń kọrin yẹn o. Gbogbo agbára tó fi ìrìn àjò mi dá májẹ̀mú àṣetì lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi wo láwòrú àwòlulẹ̀ ní kẹ́ bá ń wo. Gbogbo agbára tó fi ìrìn àjò ayé mi ò dá májẹ̀mú àṣetì, gbogbo agbára tó fi ìrìn àjò rẹ dá májẹ̀mú àṣetì láyé pé kò ẹ̀ṣá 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 ẹ̀jẹ̀ ẹ̀jọ̀ lọ, ẹ̀jọ̀ lọ, ṣùgbọ́n àṣetì ni kò mọ̀ mú bẹ̀. Ẹ filẹ̀ ẹ̀jọ̀ kò ṣe. Ṣùgbọ́n gbogbo agbára, gbogbo èèyàn kà lónìí, èyí tó fi ayé mi dá májẹ̀mú àṣetì, èyí tó ohun tó fẹ́ tó ń gbélé ọ lọ́wọ́ lóru èní, lóru èní, Olúwa ṣe májẹ̀mú àṣetì. Okú tí ń gbé láti jẹ́ ètò ń gbàgàtà, ó ń jábọ́ ni màá fà tú tètè kètèkètèkètè. Gbogbo agbára, gbogbo agbára, gbogbo ètekéte tó fi ayé mi dá májẹ̀mú àṣetì, ayi màkàí ṣáìdà nígbàlẹ̀ àwọn takàtàyà lónìí lónìí, ò bá gbàdúrà, ò bá porúkọ Jésù, májẹ̀mú ìkó bàjẹ́ o. Ajá àti kọ́ gbọ́ orúkọ Olúwa, ilé èso agbára ni. Mo gbórí wọlé lónìí o. Olúwa gbà mí. Andile ansidia, andile antigatia, andile akapladua matu preketekete lembra koteketeka mazindile ataya. Oya, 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 oya. Gbogbo agbára ní orúkọ Jésù, gbogbo nǹkan ènìyàn ìbíláyé èyí tó fi ayé mi dá, tó fi ṣẹ́ mi dá májẹ̀mú àṣetì, ó yá, májẹ̀mú Ọlọ́run bàjẹ́ o. Májẹ̀mú Káfárì ó ló ti parí ni o, ó ló parí o, ó ló parí o, ó ló parí o. Àṣetì mi parí o ní orúkọ Jésù. Àìsàn yìí parí o, àmúbọ̀ yìí parí o. Ó yá, porúkọ Jésù. Gbogbo agbára tó fi ayé rẹ̀ dá májẹ̀mú àṣetì, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Makapandia, makapandia kakata. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run mi, bàjẹ́, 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 bàjẹ́. Ó yá, bàjẹ́, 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 ó yá, lọ́dọ̀ bàjẹ́, lọ́dọ̀ bàjẹ́, lọ́dọ̀ Gbàdúrà, óyá bàjẹ́, óyá bàjẹ́, bàbá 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 bàjẹ́, Olúwa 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 bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí. Gbọ́à dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Májẹ̀mú àṣetì ó póríṣiríṣi láyé o. Gbogbo agbá tó fi ayé rẹ dá májẹ̀mú àṣetì. Ẹ pò lọ́mọ, o lè lọ́mọ o, kọ́ má fẹ́ kéèyàn jèrè rẹ o. Ṣe ń tọ́mọ kú mọ́ lórí? Ṣé kò ń ṣàṣetì? Ẹgbàá ọmọ mi ò yẹ kó jẹun. Arákùnrin kan mo sọ fún wa rí, ó jìyà títí lọ skul ni. Ó jìyà, ó jẹ dẹndẹ, ó jẹ dẹndẹ, ó jẹ dẹndẹ, ó jẹ dẹndẹ búbù, ó jẹ dẹndẹ búbù ìyà. Ó gbé ìyà mu ni pápápá. Ó lọ skul, ó parí gbogbo rẹ̀. Ó wá ku ọjọ́ tán ní kó mọ di Monday pé kó bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ ní kinní kan wú sórí ẹ̀. Ó gbé ọ̀hún ni kó tó lọ wọ. Kí wá láǹfààní skul tó lọ? Kí wá ní pé kò rówó san tó wá owó títí láyé ṣe kó tó sanwó? Kó wá ní gbogbo ẹ kí ṣòkòtò rẹ̀ jáǹbàrà dì ẹ tó ń gàn kan tí gbogbo orí bàtà rẹ̀ tí I swear to God angala bó sàkà. Kí wá ní àǹfààní rẹ̀ tí gbogbo rẹ̀ kò wá jèrè kankan? Àṣetì níjẹ́ bẹ́ẹ̀. Májẹ̀mú àṣetì rùn. Ẹni tó bímọ tó gbà ọmọ ẹgbẹ́ àìsí yẹ kó farabalẹ̀, kó yẹ kó ọmọ jẹun, ọmọ kó ọmọ mílíkì, kó ọmọ jẹun. À ń yà kàtàkàtà báwọn fẹ́ kó gbádùn ọmọ náà. Ó yá, gbogbo agbára tó fi ayé mi dá májẹ̀mú àṣetì. Orin àjò ó ti wà ń bẹ̀rẹ̀ ọjọ́ gbẹ. Ẹ jẹ́ kó wáyé, ẹ jẹ́ kó wà nílé ọkọ yẹn. Níbo ni pákó ní gbọ́ lè braka pàtó de gàdàgà ṣètẹ́jà. Gbogbo ohunkóhun, gbogbo agbára kágbára ìtòfi ayé mi dá májẹ̀mú àṣetì ní orúkọ Jésù, ó bàjẹ́ ni ní tètè. Ẹrù ọ̀ràn tí ó di sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe, mo ní bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ o ní orúkọ Jésù. Ọ̀yẹ́ yóò wọ́n lọ. Mo rò pé oṣù má jẹ́ kóorun tó jà ọ́ lólè. Ayi mọ̀káyà, má jẹ́ kóorun tó jà ọ́ lólè dìde làǹgàdà gàdàgàdàgàdà. Ò bá fò dìde, kó dìde, kó gbàdúrà. Mo gbà gbà tó fi ayé rẹ̀ dá májẹ̀mú àṣetì. Mo gbà gbà tó fi ayé rẹ̀ dá májẹ̀mú àbúbọ́láyé. Ó yá, ó yá o, májẹ̀mú Káfárì olómà parí o ní orúkọ Jésù. Kó parí o, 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 kó parí. Gbogbo agbá tó ní ká yé ẹ máa ṣe mọ̀nàmọ́ná mẹ́kú prakota yindiri kìtìkìtì masuto toria mandele boko plada mesude boturia ba rekatakata. Ó yá, gbàdúrà, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi ka Psalm 18, Psalm 18, Psalm 18 verse 17 to 18. Psalm 18 verse 17 to 18.
Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára.
Ó gbà mí o. Ẹ tẹ̀síwájú.
Àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi.
Àti lọ́wọ́ àwọn tó kórìíra mi.
Torí wọ́n ní agbára jù mí lọ.
Torí pé wọ́n ṣe kí ni? Ẹ tún bá mi sọ.
Torí wọ́n ní agbára jù mí lọ.
Wọ́n ní torí wọ́n ṣe kí ni? Torí wọ́n ní agbára jù mí lọ. Bíbélì náà sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n wọ́n ní agbára ni. Wọ́n wá mọ̀ pé ẹnìkan ti wọnú ayé rẹ̀ wá. Ẹni tí ń gbénú mi. Ẹ o màsá, ẹni tí ń gbénú rẹ̀ ó ju ẹtí mi. Ẹ o, èmi ni má ṣe bẹ̀rù, ó ń bẹ lẹ́yìn mi. Èmi ní má ṣe bẹ̀rù, ó dúró tì mí o bí akọni. Ohun tó bá yọjú, èmi ní má ṣe bẹ̀rù, àgbè mi. Èmi ní má ṣe bẹ̀rù, ó ń bẹ lẹ́yìn mi. Ọ̀yá, èmi ní má ṣe bẹ̀rù, ó ń bẹ lẹ́yìn mi. Bàbá, èmi ní má ṣe bẹ̀rù, ó dúró tì mí o bí akọni. Ohun tó bá yọjú, èmi ní má ṣe bẹ̀rù, àgbè mi. Èmi ní má ṣe Lọ́wọ́ èèyàn tó jù mí lọ. Ó mọ̀ pé ó jù ọ lọ, mọ̀ pé tó bá sùn báyìí ni fẹ́fẹ́fẹ́ ni. Ẹnu á fi òru wọlé sí ọ lára. Lọ́wọ́ èèyàn kà ìwọ òkúkú ò mọ bá ṣe ń fò. Àwọn ń fò láìpẹ́ lóòótọ́ ni ẹni ẹ̀ ń fò lóòótọ́ o. Láìpẹ́ lélẹ̀ fídíò tí mo sọ pé ẹni ẹ̀ send sórí Facebook pé wọ́n ń fò, ó mọ̀ pé kò fò jáde nínú ilé, kò pé orí bẹ́ẹ̀ tó máa wò ẹni orí bẹ́ẹ̀dì ló wà. Láìpẹ́ lóòótọ́ ni o, tó yẹ pé màmá orí màmá ṣe díẹ̀ tó fẹ́ rìn gbèrègbèrè ni o, torí ó kú lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ pé màmá jábọ́ ni tó jábọ́ lẹ̀, èèyàn tó ń wà lórí bẹ́ẹ̀dì ń fò, wá sọ pé kí wá sọ pé ó lágbára, ṣé wọ́n lè fò? Ṣé wọ́n lè fò? Ṣùgbọ́n ẹni ń gbénu rẹ̀ ojú ẹni ń gbénu ayé lọ. Tó bá fi Jésù síbi, ó porúkọ Jésù lọ́wọ́ èèyàn tó jù mí lọ, tó fa ayé mi dá májẹ̀mú ìyà ní tòtóríà, ó dẹ́ kó fi ayé mi dára rere o. Ṣìbí wo lẹ́lẹ́dàá mi o? Ṣìbí wo ló ṣẹ̀dá mi? Ó gbúdọ̀ gbé èṣù láyè kó jẹ mí níyà. Ó gbúdọ̀ gbé èṣù láyè kó pọn mi lójú o. Lọ́wọ́ májẹ̀mú tí a fi ayé mi dá, lọ́wọ́ májẹ̀mú tá a fi ìrìn àjò mi dá pé sẹ́ ìyà ni, májẹ̀mú tá a sọ sórí Jábẹ́sì ló jà lógun. Àbí jábẹ́ pé èmi kọ́ ilé iṣẹ́ ó nítorí a bí sínú ìbànújẹ́, ọmọ ìbànújẹ́ ni ó. Ó ní Jábẹ́sì ní ó nítorí pé a bí ọ sínú ìbànújẹ́ ni, orúkọ sì rò ó láyé máì káì ṣáìdà. Ṣùgbọ́n sátọ́ Ọlọ́run lọ, Ọlọ́run gbà á, Ọlọ́run gbà mí lónìí o, ní orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ènìyàn kẹ́nìyàn, gbogbo ènìyàn ẹ̀jẹ̀, gbogbo ènìyàn ìkà, ètò fẹ́mi tó fi ayé mi dá májẹ̀mú ìyà, ètò fi ìṣeré mi dá májẹ̀mú ìyà, ètò fi ìrìnàjò mi dá májẹ̀mú ìyà, ètò bá yá àwọn ọmọ mi dá májẹ̀mú ìyà, Ọlọ́run tó ní gbogbo agbára, ó yá gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Òru èní kò bí gbà mí, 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 òru èní kò gbà mí, òru èní kò gbà mí. Gbàdúrà, gbàdúrà. Mo ní òru èní ni mìtúdò gàlíàdà màlúbra gàdàgàbà. Ó ní òru èní ló fi gbà mí, òru èní ni ló fi ìyapa sí èmi àtòṣì. Ó yá porúkọ Jésù yẹn. Àní òru èní ni, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ lágbára ènìyàn ètò fi ayé mi dá májẹ̀mú àṣetì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó màkàkàkàkà lọ́wọ́ agbára ènìyàn tó fi ayé rẹ̀ dá májẹ̀mú ikú. Ó yẹ ogun ọ̀run, ẹ gbà mí o, ó yẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Jésù gbà mí o, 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 Jésù gbà mí o. Gbàdúrà ó gbọ́ lónìí, gbàdúrà ó gbọ́ ọmọ rẹ lónìí. Ó yá gbà mí, ó yá gbà mí, Olùgbàlà gbà mí, Olùgbàlà gbà mí, Olùgbàlà gbà mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olófin dá kó tètè ké pe Ọlọ́run, ké pe Ọlọ́run nígbà tó dáa kó fi àdúrà sí. Mo ní mo sọ̀tàn kan fún yín tó jẹ́ èyí tí òbí mi sọ fún mi tó sì ṣẹlẹ̀ ní sáìdì kan. Muslim ni wá, ṣùgbọ́n bàbá bàbá mi ó wá jẹ́ onígbàgbọ́, wọ́n pè ó jẹ́ onígbàgbọ́, ó gbàgbọ́ gidi gan. Ṣùgbọ́n nípa yẹn sọ o, wọ́n pé kó o bá tètè pé Ọlọ́run kíákíá, tó bá tètè pé Ọlọ́run, Ọlọ́run á gbẹ̀. Tó wá jẹ́ bí àti àǹtí mo máa pè é ṣá àbí àgbàlá mi mọ̀, ṣùgbọ́n wọ́n sọ fún mi ni. Wọ́n wá lọ sọ fún dọ́kítà pé kó padà lé pé ayé fẹ́ mú o, ayé fẹ́ mú, ayé fẹ́ mú. Ó bá ní, ó ní ọrùn ọmọ òun máa kú sí. Àgbọ̀n yẹn sọ pé òun ò lọ́bi ọkàn mi tó máa kú sí. Òun ti gba Muslim, òun ti gba ẹ̀sìn yẹn, òun ti gba tóun ní òun ò lè yí padà. Kí n bàbá fẹ́ sọ, ẹ ṣáà fílẹ̀ ìjókòó máa ṣe tiẹ̀. Ìgbà tí kinní yẹn wọ̀ lára kákáká, ìgbà tán dáná sí i, ó ní ká máa gbé òun lọ, ó yẹ dá òun padà sílé o. Ìgbà tó máa gbé délé, àwọn ó ti bọ́ orí kálò tètè gbọ́ràn ni, owó dá kó tètè gbọ́. Wọ́n ní kálò tètè wá ní wọ́n tí ìgbà yẹn wọ́n sì dé ni wọ́n tí bẹ̀rẹ̀ sí jẹ́, wọ́n tí wo, wọ́n náà ti wo tán, wọ́n ti wo tán. Ohun tó bá lọ nìyẹn o, ohun tó gbé lọ́nu wọ́n ti wo tán. Ó porúkọ Jésù, wọ́n fẹ́ kókó tètè múra sọ̀rọ̀ rẹ̀ kán tó wú ọ. Wọ́n ti ọ̀làgbọ́ Ọlọ́run ní rí ọwọ́, wọ́n sì rí ìwọ́wọ́ torí pé kíni o ní fi Ọlọ́run ṣe ibi ìsádi rẹ̀.
Ẹni ní nìkan bá tàtà, ẹni tí ń ṣépè lóru, ẹni tó ń dì lóru ògànjọ́, ẹni tí ń fò lóru ọ̀gànjọ́, ẹni tí ń dìde lóru nítorí tèmi. Òru ní òru, ẹni tó ń wò páńpáńpá lóru. Ìgbà kan mo rí arákùnrin kan ti pẹ́, mo bá ti wà ní church gbà yẹn lórílẹ̀ Nàìjíríà, òru la máa rìn káàkiri nílé pàpàkàlà eléyìí ṣe mí. Dẹ̀wá wo ẹni tẹ́ ń sọ ìkò ń ṣe dúdú o, èèbó ni, èyìnbó ni. Ta ni kí arákùnrin ṣe lóru lágbo kan òru? A máa wò lọ́ọ̀kan, yóò mọ rìn káàkiri, yóò mọ rìn. Ó dẹ̀ gbé nǹkan dání ló fi rìn o. Ó gbé nǹkan máa kí ni lè rìn, kí ni arákùnrin rìn, kí rìn kiri lóru, rìn kiri lóru. Ó máa ń rìn ṣáà ni. Àgbà àbí nǹkan ṣe náà, ó ní nǹkan tó ń sa, ó ní nǹkan tó ń sa, ìwọ ló ń sa nǹkan kan. Àwọn tó ń sà tó ń sà ó porúkọ Jésù. Àníṣe mọ́jọ́ bọ́ mọ́ mi lọ́wọ́ Ọlọ́run alààyè kó tó dá sọ̀rọ̀ mi. Ayé mọ́jọ́ béèrè pé Ọlọ́run mi dá. Ọlọ́run pè mí níjà, ó mo ṣàfọ̀rọ̀ mi lọ kó tó bàjẹ́. Kàkà kàkà ayé tó gbé mi sálẹ̀, mo ṣáà ti fọ̀rọ̀ mi lọ. Àwọn ní Jésù sọ pé ẹni tó ṣe èyí, ó ní ọ̀tá ló ṣe èyí. Olúwa fẹ́ èpò sáré àlùkámà ló fọ́n síbẹ̀. Màyà gàgàgà di protoliaba. Ó yẹ má jò gbọ́, má jò gbọ́, má jò gbọ́ kó tó dá sí mi. Ọ̀tá má yẹ̀yẹ́ mi, ọ̀tá má jò borí mi. Ànilẹ̀ bàkà bilado yà. Ayé má jò yẹ̀yẹ́ mi wá. Ayé má jò kẹ́gàn mi láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí tọmọtọmọ, ẹ gbà mí lọ́wọ́ èèyàn tí ò dúró, ẹ gbà mí lọ́wọ́ èèyàn tí ò ronú pìwàdà, ẹ gbà mí lọ́wọ́ tó ní pé kí n máa lọ, kí n máa fò, kí n nìṣó. Ó yá, ó yá, ó yá o, ẹ gbà mí lọ́wọ́ èèyàn tí mi ṣẹ̀ tí ń bínú, lọ́wọ́ ẹni tí mo ṣẹ̀ tó lọ́wọ́ ò ní dáríjì. Ó yá, ó yá, ó yá o, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ayi ayi sàkáyà ó bá porúkọ Jésù kọ́lọ́run kó gbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá o, ẹ gbà mí o, Jésù, ẹ gbà mí o. Ẹ̀yin ogun ọ̀run, mo sátọ̀ yìí wá ibi àbúrò alágbára, mo sátọ̀ yìí wá làkàkàtà. Ó yẹ gbà mí ní orúkọ Jésù. Mo ní tọmọtọmọ, ẹ gbà mí. Anilẹ̀ bàkàbà mansutotoria mazotolia alagadagada mazototolia mazotolia bá gbọ́àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn o, bàbá mi máa ń jẹ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn, bàbá mi máa jẹ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn sẹ́, bàbá mi máa jẹ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn, Olódùmarè, bàbá mi má jẹ́ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn sẹ́, bàbá mi má jẹ́ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn sẹ́, bàbá mi má jẹ́ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn, bàbá mi má jẹ́ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Ajá kì í já mọ́ lẹ́yìn ẹkùn, bàbá mi má jẹ́ jábọ́ lẹ́yìn ẹ o, Jésù mi. Àfájá tó wá fẹ́ orí kò nǹkan o. Ajá tó wá tó yẹ pé ọjọ́ òkú rẹ̀ ti gbé, tó ti dé láti kóun lọ, kóun fẹ́ lọ já, ló fẹ́ lọ bá kìnìún, kóun á dẹ̀ gbé ọmọ rẹ̀ níwájú rẹ̀. Bá ti kọ́ pé kọ́ fún oúnjẹ, kọ́ fún oúnjẹ, kọ́ fún oúnjẹ súyà. Bẹ́ẹ̀ ni kọ́ fún oúnjẹ, àfi tó wá fẹ́ di kílìṣì màkàkàkàkàkàkàkà, àfihàn nìkan ló kù. Ó porúkọ Jésù. Màá kàlíà, ajá má jò jámọ́ lẹ́yìn rẹ̀, ajá má jò jámẹ́ gbà wá, ajá ayé má jò jámẹ́ gbà lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ní kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ní kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ní kìnìún ẹ̀yà Júdà. Ọlọ́run gbà mí ọ́. Ajá má jò jámẹ́ lẹ́yìn, ajá ayé má jò gbómi dànù ní orúkọ Jésù. Ìwọ níbi ìsádi mi, ìwọ níbi agbára mi, Ìwọ ni bí ààbò mi sẹ́. Ó gbà mí, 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 ó gbà mí. Ó gbà mí tọmọtọmọ ni, ó gbà mí tayataya ni. Lóru èní ní sẹ́, àní lóru èní ní sẹ́, lóru èní ní sẹ́, kó o ṣàtúnṣe ayé mi. Lóru èní ní sẹ́, kó o múre mi lé mi lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. N fẹ́ kẹ́ bá mi ka Psalm 18 yẹn, Psalm 18 yẹn, verse 40, 40, 40 to 44. 40.
Ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú. Èmi sì pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n kígbe, ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n, àní sí Olúwa, ṣùgbọ́n kò dá wọn ní ohùn. Nígbà náà ni mo gún wọn kúnná bí èékú níwájú afẹ́fẹ́. Mo kó wọn jáde bí ohun ẹ̀gbin ní ìta.
Bẹ́ẹ̀ni.
Ìwọ fi yọ mí kúrò.
Ẹ tẹ̀síwájú ma, ẹ tẹ̀síwájú.
Ìwọ fi yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn. Ìwọ fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè. Ènìyàn tí èmi kò tí ì mọ̀ yóò sì máa sìn mí. Bí wọ́n ti ń gbúròó mi, wọn yóò gbà mí gbọ́. Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀gàn tẹ orí wọn ba.
Ó tẹrí wọn bá. Ẹ tẹ̀síwájú. Àwọn ọmọ àjèjì.
Àyà yóò pa àwọn àlejò.
Ó ní àyà yóò pa àlejò. Ẹ tẹ̀síwájú.
Wọn yóò sì fi ìbẹ̀rù jáde.
Ó sì fi ìbẹ̀rù jáde, jáde, jáde nínú kọ̀lọ̀fín wọn. Ó porúkọ Jésù. Gbogbo àlejò tí mi fọwọ́ pè, ó yá, àyà kó pa yín o lóru èní, kó jáde o. Àlejò, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣílẹ̀kùn fún wọn lónìí. Nígbà tí Jésù rí arákùnrin agádàrà nìyẹn, wọ́n ní, "Jésù, ìjẹ́ o ṣe tán láti wá pa wọ́n run?" Wọ́n mọ̀ pé àkókò òun ò tí ì tó. Wọ́n kọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò tí wà, Jésù ò tí ì kú. Wọ́n mọ̀ pé, ǹjẹ́ ọmọ Ọlọ́run, ó ṣe tán láti wá pa á run? Ǹjẹ́ o ṣe wá tán? Jésù ní, ẹ dákẹ́, dákẹ́. Oníbọ̀lá, oníbọ̀lá, ó ní àwa pọ̀. Ó ní legion, ó ní àwa pọ̀. And legion should be 3,000 or 5,000 nínú ẹnìkan. Ẹ̀mí èṣù kan tó ń gbé nínú ẹnìkan, ẹnu ẹnìkan 3,000, ó ń gbé bẹ́ẹ̀, ó ń bẹ́, ó ń gbé. Ó ti mọ̀ pé ó pọ̀ jaburata nu. Ó ní àwa pọ̀. Wọ́n ba ayé arákùnrin jẹ́. Ẹ ó gbé kó lé, ó sọ tiẹ̀ tí ń gbé bojì. Wọn àwọn tó dè títí títí, irọ́ ni wọ́n rí dè. Àyà kàkàtà. Ṣùgbọ́n gbà tó pàdé olùgbàlà ńlá, ìṣẹ́gun rẹ̀ dé lónìí. Ó pàdé olùgbàlà, ogun rẹ̀ yóò pàdé Jésù lónìí. Mẹkàlíà ó sàtàlíà bò mo ní ogun rẹ̀ yóò pàdé Jésù lónìí. Ó dẹni orúkọ Jésù sẹ́. Ó ní kí gbogbo eékún kó tẹríba, kó wólẹ̀. Mo pa ní àṣẹ lónìí, gbogbo àṣẹ ìtayé fi ń jẹ ọ́, gbogbo àmúbọ́, gbogbo ìfàsẹ́yìn ìtìjú ìtayé fi ń jẹ ayé rẹ, mo ní yóò pàdé Jésù lónìí. Ní ìdílé kó pèlè kaba, ogun náà yóò tẹ̀lé. Ó ní àwa pọ̀. Jésù ní ó ní kó jáde. Àwọn tún negotiate, wọ́n tún negotiate, ogun yẹn tún negotiate pẹ̀lú Jésù pé ẹ ẹni bọ́lá Jésù, ẹni bọ́lá fẹ́ lọ, ẹni mo fẹ́ lọ, mo fẹ́ kẹ́ ẹ jáde rèé, ẹ jẹ́ ká lọ bí báyìí, jẹ́ ká lọ, jẹ́ ká lọ bí báyìí. O gbọ́ Jésù sọ pé ẹ kú, kò ní kó kú o, torí mọ̀ pé wọ́n ní kú. Làǹkà làwọ̀ sàkátà báwo yá jáde. Ó ní kó jáde, wọ́n sì jáde, wọ́n sì wọ agbo ẹlẹ́dẹ̀, wọ́n sì wọnú rẹ̀ lọ. Àwọn ẹlẹ́dẹ̀ yẹn lọ parun. Ẹ̀rù bá ó gba àwọn èèyàn gbà tó máa dákùnrin yẹn, wọ́n ní ẹni tó ti dì lọ́wọ́ tó wà tí ó wà, ọpọlọ rẹ̀ ti pé, agbá Ọlọ́run ni. Lè pradaka blagago sata malu bragadu zẹkẹtẹkẹtẹkẹtẹ matutolia babotalia. Alágbára lọ lọ́rùn mi, alágbára ní Jésù mi, ó dáyé àti ẹkùn rẹ̀ kàwọ́, ó máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ lọ́rùn mi. Kọ́ pẹ̀lú ìgbàgbọ́. Alágbára ní Jésù mi, ó dáyé àti O mọ̀ pé Ọlọ́run ò lè ṣe, kò ní ṣe. Ohun tí o rò pé Ọlọ́run ò lè ṣe, kò ní ṣe. Àfi ohun tó o bá mọ̀ pé ó lè ṣe ló ṣe. Ohun tó bá rò pé Ọlọ́run ò lè ṣe, kò ní ṣe o. Tó bá rò pé Ọlọ́run ò lè ṣe lè kò ní ṣe. Á máa wòran ni. Ó ní àwọn tó wá mọ Ọlọ́run wọn, wọ́n ṣu wọn lágbára. Gbàtà àwọn ọmọ Ísírẹ́lì ó pẹ́ ṣe ẹ lè gbalẹ̀ yìí, ìjẹ́ lè gbalẹ̀ lọ́wọ́ àwọn Gòláyàtì? Àmọ́ náà wọ́n lè gbà. Àlọ́ ni ẹ lè gbà. Ó náà wọ́n lè gbà. Ókè, ẹ lè gbà náà ni, ẹ lè gbà. Wọ́n sì gbà. Àwọn tó sọ pé àwọn lè gbà náà gbà. Ohun tó o bá mọ̀ pé Ọlọ́run ò lè, tó bá rò pé Ọlọ́run mà lè ṣe lè fún mi, kò ní ṣe o. A máa wò ẹran ni. Kí ló ń fẹ́ ṣe? Kò ní fọ́ọ̀sì ẹ sí. Bọ̀tò bá mú àwọn tó mú Ọlọ́run wọn pé àní ẹsẹ̀ ogun yóò wò ó, máa borí ogun ìṣẹ́, ìyàtọ̀ adébáyé mi. Ohun tí ó ṣe nìyẹn o. Ohun tí ó ṣe nìyẹn o. Ohun tí ó ṣe nìyẹn o. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run lóru èní, kó yà mí nípa. Mi gbúdọ̀ rí ogun ìmọ̀nù ràn mí mọ́. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ rógun àṣetì mọ́. Mo ní tó wá fi lè jẹ́ lọ láyé bàbá, á tó padà wá o. Tó bá jẹ lọ ní ayé ìyàn láti múra dá ogun rẹ láti ṣẹ́ lórí tìrẹ ni. Kó má bàa jẹ lọ lórí ọmọ rẹ, kó má bàa jẹ lọ, kó má tún má padà sórí ọmọ. Òrógun tí bàbá ò ṣe tó ń bọ́ sórí ọmọ lọ́wọ́ dáadáa lẹ́gàlì àwọn sàkábà. Ogun kò ń dún lójú kan. Tó bá sorí sọ bàbá, á fẹ́ forí sọ ọmọ o. Ọ̀ndàlà bó kàpà. Èmi ọmọ bọ́ o, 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 èmi ọmọ bọ́ o. Wọ́n níbi ìsádi mi o. Èmi ọmọ bọ́ o. Orúkọ Jésù yẹn pé ìwọ ọmọ bọ́ lónìí. O bọ́ lọ́wọ́ ogun o, o bọ́ lọ́wọ́ ogun lọ́rùn èní. Kàkàtà òru ìpínyà mi àtógùn mi. Mo ní òru èní ní òru ogun ìpínyà àndìlẹ̀ àṣà. Ó yá, ó yá, ó yá, ò bá gbàdúrà. Mo ní òru èní ní, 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 òru èní ní. Orúkọ Jésù, mo ní òru èní ní. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Ó yá, gbàdúrà orúkọ Jésù yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá. Lọ́wọ́ agbá amúnisìn, lọ́wọ́ agbá agbá ẹlẹ́rú láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mo ní lónìí ní Ọlọ́run alààyè màá yá gàgàgò màá yí bragada. Ó yá, lórúkọ Jésù, mi gbúdọ̀ rógùn mi má, mi gbúdọ̀ rógùn mi má, mi gbúdọ̀ rógùn mi má. Ogun mi ò gbúdọ̀ dé má, ogun mi ò gbúdọ̀ dé má, ogun mi ò gbúdọ̀ dé má. Ó yá, gbàdúrà, màsídà gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Exodus chapter, ìwé Exodus orí 14, ṣé mo gbà? Chapter 14, Exodus chapter 14, chapter 14. Ẹ jẹ́ kàkà ẹ máa ṣòro, máa wọrí, wàá lọ sùn nísìnyí, máa ó sùn láìpẹ́ yìí. Hallelujah.
Olúwa sì wí fún Mósè pé.
Olúwa wí fún Mósè pé.
Sọ fún Fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ẹ má kà lọ, àǹtí. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú.
Kí wọn kí ó darí.
Ẹ tẹ̀síwájú.
Kí wọn kí ó sì dó sí iwájú Píháhírótì ní agbede méjì Mígdólù òun òkun, níwájú Báálṣefónì, lọ́kọ̀ọ̀kan rẹ̀ ní ẹ̀bá òkun ni kí ẹ̀yin kí ó dó sí. Nítorí tí Fáráò yóò wí sí àwọn ọmọ Ísírẹ́lì pé, wọ́n há ní ilẹ̀ náà, ijù náà ṣé wọn mọ́. Èmi ó sì mú àyà Fáráò le.
Èmi ó mú àyà Fáráò le.
Lépa wọn.
Ẹ tẹ̀síwájú.
A ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo.
A ó yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo. Wọn náà yin Ọlọ́run lọ́dún yìí o. Lórúkọ Jésù, ìwọ Ọlọ́run wa, ìwọ náà lórí ogun rẹ̀, ìwọ náà yin Ọlọ́run pé, ah, Olúwa, mo mà dúpẹ́, ó mà ti ṣẹ́ fún mi o. Olúwa, mo mà dúpẹ́ pé ó mà ti bá mi kúrò. Olúwa, mo mà gbàtọ́ Ọlọ́run ló mú, ó mú, ó sí àyà Fáráò lé láti fi parun. Ó yá, ẹ wá ka verse 13.
Verse 13 of the same chapter, verse 13. Ó yẹ ká.
Mósè sì wí fún àwọn ọmọ ènìyàn náà pé, Ẹ má bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni. Ẹ má bẹ̀rù.
Ẹ dúró jẹ́.
Ẹ dúró jẹ́. Ẹ tẹ̀síwájú.
Kí ẹ sì rí ìgbàlà Olúwa.
Kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run. Ó yẹ tẹ̀síwájú.
Ní òní.
Ó ní Fáráò tó rí lónìí o. Ẹ tẹ̀síwájú.
Torí tí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí ní òní yóò rí wọn mọ́ ní.
Bẹ́ẹ̀ ni. Ẹ ní rí wọn máa láéláyé. Yàkálíà ó sàkálíà dá. Ó pọ̀rúkọ Jésù. Mi rí ọmọ o. Ogun àṣetì yìí. Ogun lójú àlá o. Mi rí ọmọ o. Mi rí ọmọ o. Ìgbà adébáyé mi o. Ọlọ́run fún mi ní ìgbà lónìí. Ní orúkọ Jésù. Mi rí ọmọ o. Ogun àmúbọ́. Mi rí ọmọ. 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 Óyá óyá. Mi rí ọmọ. Lónìí ni ogun olóńjà ọ. Kí ló mọ̀ tó ń ṣe ọ́? Lìgàdá kàtúndàgàdódà ṣàlíà blàdú kàblàdé. Ó yá porúkọ Jésù sẹ́. Ó rí ogun ìmọ̀. Ó rí ogun ìmọ̀. Ọlọ́run tó bẹ́ ẹni ẹ dúró jẹ́. Ó ní a ó sì rí ìgbàlà Ọlọ́run. Ó yá ó yá ó yá wa. Ogun má tẹ̀gbẹ́. Ogun má mọ̀ ń ṣe ní orúkọ Jésù. Ogun má lòwó, má lọ́lá, má lọ́kọ, má rọ̀ mọ́ bí. Àní mi rí yín mọ́. Ẹ̀yin ogun yẹn wọlé ẹ wọlé, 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 óyá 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 ẹ wọlé. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ní àwọn ọmọ Ísírẹ́lì tí àwọn ọmọ Egypt tẹ́rí lónìí, ẹ kì yóò rí wọn mọ́. Àwọn ní gbogbo tó ń jẹ ayé rẹ lónìí, gbogbo tó dúró ti ayé rẹ tá fi ń jà ológun. Bí Ọlọ́run ṣe rán àwọn ọmọ Ísírẹ́lì tó gbà wọ́n, tó rán Mósè tó sì gba àwọn ọmọ Ísírẹ́lì lóko orú, mo dúró nípa agbára Ọlọ́run lónìí. Gbogbo tó jẹ́ ọ́ tí ń jẹ ayé rẹ, gbogbo tó dó tì ọ́, gbogbo ojú oorun tó ń jà títí títí tí ò tí ì ṣẹ́, gbogbo tó fà tí ò tó, mayagadi tekete flafratu tekablada mavrando bradogade mefradu kaplado seteliatiti mafrapi pretaliada mafradu kaplado ziketekete maliplado kabra. Ní orúkọ Jésù, ogun náà kó wọlẹ̀ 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 wọlẹ̀. Òun bínú kó o fẹ́ lọ sí patí yẹn, o bá jókòó jẹ́ máa á lè àlọ́. Ọ̀yá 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 ọ̀yá, ní orúkọ Jésù, wọlẹ̀ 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 wọlẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní kí gbogbo yẹn kó gbé omi dání. Ẹ omi yìí ó lò kó tó dọjọ́ 7 ni o. Ìwọ tó ṣe Brazil must come or India must stay. Hallelujah. Eléyìí tó bá òkú má ọjọ́ 7 ṣe ọ̀pọ̀lọpọ̀ mo lè ṣe irun tán ní ẹ dá ọkùnrin òkú ní irú ìbá nísìn ọwọ́ kan mo èmi pìtì ni o. Mo gba mo lè ṣe irun tán ẹ bá wọ́n mi sórí báyìí náà, kí ló tún dé gbogbo eléyìí? O bá borí. Hallelujah. Omi o láti lò ó ọkọlọkọ fi irun ẹ ṣàkósọkọ ẹ for 7 days ná. Bẹ́ẹ̀ ni wá sì jẹ́ pé o sì dà tán, kó fi dráyà gbé ní dédé náà ni lọ. Ṣùgbọ́n omi yìí, mi ní kó fi wẹ̀, mo ní kó fi wẹ̀ orí rẹ ni. Mo ní kó fi wẹ̀ orí rẹ ni. Mo fẹ́ kó fi wẹ̀ orí rẹ ni. Ẹ bá mi ka, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣílẹ̀ Psalm 15, Psalm 15, Psalm 15. Má wọrí, ó sùn ní ìsìn ṣọ́ọ̀ṣì ló kún lọ́la, wọ́n lọ máa sùn ṣọ́ọ̀ṣì o. Mo ní wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, bàbá orí mi máa bá bọ̀dé o, wẹ́rí mi o láyé, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, Jésù, wẹ́rí Wẹ̀rí o, wẹ̀ orí mi o, ó yá o, orí mi máa gbà bọ̀dì o, wẹ̀rí mi o. Apènìpa lóru láyé kò ní pè ọ́ pa. Àì màkáyà sáyà. Apènìpa láyé lórúkọ Jésù kò ní pè ọ́ paṣẹ. Ó yá. Oníwẹ̀rí wẹ̀rí o, mo níwẹ̀ orí mi o. Bàbá, wẹ̀rí wẹ̀rí o, mo níwò orí mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dì o, wẹ̀rí mi o. Ó yá, orí mi máa gbà bọ̀dì o, wẹ̀rí mi o. Ó yá o, orí mi máa gbà bọ̀dì sẹ́. Orí mi máa gbà bọ̀dì o, wẹ̀rí mi o. Ó yá, ó yá, orí mi máa gbà bọ̀dì sẹ́, wẹ̀ orí mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dì o, wẹ̀rí mi o. Olódùmarè, orí mi máa gbà bọ̀dì sẹ́wẹ́ orí mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dì wẹ́ orí mi o. Mi ì mẹ́ńtẹ́ pé ó wò títí pé màá kọ̀ sọ̀rọ̀ yìí pé ní fẹ́rẹ́ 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 fẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ mo ti rí arákùnrin kan, ó sọ pé wọ́n ní kò tẹ́ ń ṣe ara Nàìjíríà lórílẹ̀‐èdè, ó wá wo ọmọ ẹ̀ títí, ó lóun gbàdúrà kọ́ ọmọ òun kú. Mo wá ní pé kí ló dé tó yẹ pé fọ́kọ́ ọmọ ẹ̀ kú? Ó wá ní òun san child support lórí ọmọ yẹn ni nà. Ó ní màmá ẹ̀ dẹ̀ yọ òun lẹ́nu, òun fẹ́ kọ́ ọmọ yẹn kó tẹ̀lé kí mọ́tò kọ́ gba ọmọ yẹn, kí mọ́tò pa ọmọ yẹn. Ní bàbá ẹ̀ ló ń sọ, bàbá ọmọ ló sọ pé òun fẹ́ kọ́ ọmọ òun kú, pé kí wọ́n dà kí mọ́tò kọ́ mọ́tò gba ọmọ òun. Torí pé kí ni kò mọ́ bá a sán ìwọ obìnrin tó fẹ́ fi ipá má fapá gbàǹgbà mí o. Ọ̀pọ̀lọpọ̀ kẹ́ ẹ̀ tí ìjà child support ní pápápá ló fẹ́ gbélé ọkọ ẹ lórí. Èmi ò believe nínú ẹ̀, ṣùgbọ́n ọkùnrin tó bá wà responsible ẹ wò kò torí kò ń jẹ́ kọ́ ọmọ kò ń tó máa ń fipá gbà nǹkan lọ́wọ́ bàbá fọ́mọ, kò ń jẹ́ kọ́ ọmọ ní èrè. Nǹkan tó ọmọ bá gbà lọ́wọ́ bàbá, èrè ló yẹ kó máa jẹ́ gbogbo gbà. Mí ní kò mọ́ gbà lọ́gbà kan tó gbà ó, torí àwọn míì kò sí bó ṣe lè gbà lọ́wọ́ wọn. Tí mo fẹ́ sọ ìtàn tí mò ń sọ yìí, ẹnìkan wà nínú àdúrà yìí ni ẹ bó ṣe ẹni à ń wo bó ṣe máa yanjú rẹ. Ẹ wò ẹ mo fi lọ sí orí ìtàn yẹn, wọ́n wá wo bó ṣe máa ìwọ gan tó fẹ́ gbà yẹn gan, tó ló fẹ́ gbà kíní yẹn gan, wọ́n gan ló wọ́n apalẹ̀ ọmọ pé ò ní gbà kíní yìí wákà wúrà kápá ó sàkádà. Màá di mo fi sọ̀tàn yẹn nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ á lọ, ó lè lọ, kò tiẹ̀ ní kọ̀ pé òun á san kíní òkè pé gbogbo kí ká fi ká kí kó má jẹ sèse ni á fi ṣàwàdà dànù ni. Gbogbo ẹni tó yẹ kó òun fẹ́ fa ayé rẹ̀ ṣàwàdà dànù ní orúkọ Jésù, mo ní kó tẹrí gbé, ìwọ ò ní kú o ní orúkọ Jésù, ò ní dábẹ́rùn láyé. Ẹni tó yẹ kó òun fàṣọ sí ọ pé ìgbà tí bá mi tẹ̀ nípa mi máa fẹ́ pa sáyé ni, ayi káyì kólé àwùrọ̀ bá sáyé kólé bá mi ní pa, ṣùgbọ́n máa pa sáyé, máa fara dúdà kàpáàdà kò ẹni tó fẹ́ sọ ọ́ di gbunduku bàkúrà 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 síra. Ẹ sáà máa wò kó máa wò kó máa wò lè gàgàgàgà kọ́lọ́run kó fún ọ ní ìṣ. Ogun èèyàn ò ní borí rẹ o, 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 ogun èèyàn ò ní borí rẹ o. Mo padà sẹ́ni ní orúkọ Jésù. Ta ló fẹ́ gbé? Ẹni tó dì ní ó gbé. Ta ló wá fẹ́ gbé? Pàkú pàkú tàkàtàkàtà. Ẹni tó dì ní ó gbé. Ai màkàlì sádà. Ẹni tó dì ní ó gbé, ó yẹ gbé lè gàgàgàdà. Ẹni tó dì ní ó gbé, ẹni tó robi ní ó gbé bí lè burúkà pàkàtàkà àdùrà kàtàkàtàkàtà. Ó yá, ó yá wa, ìwọ gbàtúsílẹ̀ wa, ìwọ gbàtúsílẹ̀ wa, ìwọ gbàtúsílẹ̀ wa ní orúkọ Jésù. Ìwọ gbàtúsílẹ̀ wa, ó bọ́, ó bọ́ wa, ogun ọ̀run mú ọ bọ́ wa lè kàkàtà. Bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ó yá, mo fẹ́ kó gbómi ẹ̀ dání kíákíá, á sọ̀rọ̀ ọ̀fẹ́, ó lọ sùn lẹ́sẹ̀, ó sùn ayọ̀. Ó yá, Psalm 15, ẹ bá mi ka Psalm 15 mà. Psalm 15.
Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ?
Olúwa, Bẹ́ẹ̀ni, ẹ tẹ̀síwájú wa.
Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ?
Gbé omi ẹ dání o. Ẹ máa kà.
Ẹni tí ó rìn déédéé, tí ń ṣiṣẹ́ òdodo, tí ó sì ń sọ òtítọ́ inú rẹ̀. Ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tí kò sì ṣe ibi sí ẹnì kejì rẹ̀, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnì kejì rẹ̀.
Ní ẹni tó bá ń ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ láéláé. Psalm 17, Psalm 17. Tó bá ṣe Psalm 17, ìbánikẹ́ bẹ̀rẹ̀ látòrí kẹjọ. Psalm 17 látòrí kẹjọ tí di ìparí kọ́tà.
Pa mí mọ́ bí ọmọ ojú.
Bẹ́ẹ̀ni.
Pa mí mọ́ lábẹ́ òjìji ìyẹ́ apá rẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ àwọn ènìyàn búburú tí ń fòòró mi.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ àwọn ọ̀tá ìyọ̀tá mi tí ó yí mi ká.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi ọ̀rá ṣe àyà wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹnu wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ ìgbéraga.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti yí wa ká nísinsìnyí nínú ìrìn wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbé ojú wọn lé àti wọ́ wa sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí kìnìún ti ń ṣe ìwọra sí ohun ọdẹ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti bí ọmọ kìnìún tí ó ń bà níbi ìkọ̀kọ̀.
Bẹ́ẹ̀ni.
Dìde, Olúwa, ṣáájú rẹ̀, rẹ̀ ẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gba ọkàn mi lọ́wọ́ àwọn ènìyàn búburú tí ń ṣe idà rẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ àwọn ènìyàn nípa ọwọ́ rẹ, Olúwa. Lọ́wọ́ àwọn ènìyàn ayé tí wọ́n ní ìpín wọn ní ayé yìí àti fún ẹni tí ìwọ fi ohun ìṣúra rẹ ìkọ̀kọ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wọn pọ̀, wọn a sì fi ìyókù ìní wọn sílẹ̀ fún àwọn ọmọ ọwọ́ wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ó máa wo ojú rẹ ní òdodo.
Bẹ́ẹ̀ni.
Àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn ní ìgbà tí mo bá jí.
Hallelujah. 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 Psalm 41. Hallelujah. Mo fẹ́ kẹ́kẹ́ Psalm 41. Mo fẹ́ kí wọn náà kó wo bèbí ni kó bọ́ ṣe gbómi kó gbómi ẹ kó máa wo Jésù.
Ìbùkún ni fún ẹni tí ń ro ti àwọn aláìní.
Bẹ́ẹ̀ni.
Olúwa yóò gbà á nígbà ìpọ́njú.
Bẹ́ẹ̀ni.
Olúwa yóò pa á mọ́. Yóò sì mú un wà láàyè.
Bẹ́ẹ̀ni.
A ó sì bùkún fún un lórí ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ kì yóò sì fi lé ìfẹ́ àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa yóò gbà á ní ìyànjú lórí ẹni àrùn. Ìwọ ó tẹ ẹní rẹ gbogbo ní ìbúlẹ̀ àrùn rẹ.
Bẹ́ẹ̀ni.
Èmi wí pé, Olúwa ṣàánú fún mi, mú ọkàn mi lára dá, nítorí mo ti ṣẹ̀ sí ọ.
Ọkàn mi lára dá. Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tá mi ń sọ ibi sí mi pé, nígbà wo ni yóò kú, tí orúkọ rẹ̀ yóò sì run?
Àìtakúdàyà. Ẹ má kálọ.
Bí ó bá sì wá wò mí, òun á máa sọ̀rọ̀ ẹ̀tàn. Àyà rẹ̀ kó ẹsẹ̀ jọ sí ara rẹ̀. Nígbà tí ó bá jáde lọ, a máa wí. Gbogbo àwọn tí ó kórìíra mi jùmọ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́ sí mi. Èmi ni wọ́n ń gbìmọ̀ ibi sí. Pé ohun búburú ni ó di ìmọ̀ ṣinṣin, àti ibi tí ó dùbúlẹ̀ sí kì yóò dìde mọ́. Nítòótọ́, ọrẹ ìyọrẹ ara mi, ẹni tí mo gbẹ́kẹ̀lé, ẹni tí ń jẹ nínú oúnjẹ mi, ó ń gbé gìgísẹ̀ rẹ̀ sí mi. Ṣùgbọ́n ìwọ Olúwa, ṣàánú fún mi, kí o sì gbé mi dìde, kí èmi kí ó lè san án fún wọn.
Ṣàánú fún mi. Them.
Nípa èyí ni mo mọ̀ pé ìwọ ṣe ojú rere sí mi, nítorí tí àwọn ọ̀tá mi kò yọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Bí ó ṣe ti èmi ni, ìwọ dì mí mú nínú ìwà títọ́ mi, ìwọ sì gbé mi kalẹ̀ níwájú rẹ títí láé.
Integrity and settle me before the face forever.
Olùbùkún ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì láé láé láé.
Blessed be the Lord of Israel, everlasting to everlasting.
Àmín.
Ó ní àwọn tó tún jẹun, àwọn tó ń bọbẹ̀ fún, tó ń àwọn tó fẹ́ tó ti ń yọ̀ lẹ́sẹ̀. Mo pa á láṣẹ lórúkọ Jésù. Omi ìyè rèé. Ọlọ́run gbà tí Ọlọ́run wómi, ó ní òun ní fi omi pa ayé rẹ́ mọ́, òun láfi wòsàn ni. Ní orúkọ Jésù, omi rèé, kò sẹ́ni tó bómi ṣọ̀tá àfẹn tó bá fẹ́ lọ kíákíá. Kò sẹ́ni tó bómi ṣọ̀tá. Omi a máa ń bùwẹ̀, a máa ń mu ni. Omi ó jẹ́ omi ìyè, omi jẹ́ ẹ̀mí mímọ́. Màálì ó sẹ̀kú rẹ̀ kàtàyà. Ìwọ Ọlọ́run, mo súre sí omi yìí ní orúkọ Jésù. Orí àwọn èèyàn yìí kò gbúdọ̀ gbàbọ̀dè. Gbogbo èèyàn tó bá ń fi àbọ̀dè lórí ayé rẹ lórúkọ Jésù, mo ní kó tẹrí gbé. Torí wọ́n ti fi Ọlọ́run ṣe ibi ìsádi rẹ, wọ́n sì wọ́ bí agbára lọ. Torí pé o ti gbórúkọ Olúwa, orúkọ Olúwa fún ìṣẹ́gun àti fún bí ààbò. Mo gbàdúrà sí omi lónìí. Liga braduza libra o flakata lezi teke laloza kurabate Ní orúkọ Jésù, agbára ṣẹ́gun ní orúkọ Jésù kó wọnú omi lọ. Ọlọ́run tó rán mi, mo fọ fún àwọn èèyàn yìí ní orúkọ Jésù, agbára kó tẹ̀lé lè ká lè brado kaba gbogbo èèyàn lórúkọ Jésù. Orí rẹ ò ní gbàbọ̀dé. Orí rẹ, torí pé o ti fi Ọlọ́run ṣe ibi ìsádi rẹ, torí pé o ti ṣe ohun tó Olúwa wí, àǹjìrì àtàkàtàyà, orí rẹ ò ní gbàbọ̀dé. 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 Gbogbo tó wọlé tọ̀ lóru lóru èní gẹ́gẹ́, kọ́lọ́run kó lè jáde. Ìṣẹ́gun jẹ́ tiẹ̀. Ọlọ́run á ya omi ìṣímà, á gbé omi ìsókè iwájú Ọlọ́run. Á ní àlàbù sàrà fìlàwúrà bàtà yàdà fìlẹ̀fìlẹ̀ pèrèkàyà. Tó o bá ti pàṣẹ, àṣẹ wọnú rẹ lónìí. Á nílè màkàtà, àṣẹ ọ̀rọ̀ rẹ kó wọnú rẹ lọ, àṣẹ ìṣẹ́gun kó wọnú mi rà lè pàgàdàyà. Mo gbé àwọn èèyàn tó bá ti gbọ́ràn ní takàtà tó tẹ́gbà fún ọ̀rọ̀ yìí, tó bá ti fi omi ìwórí wọn, Olúwa ṣí wọn lójú, Olúwa ṣí wọn lójú ní orúkọ Jésù. Adé ìyè kọ́lọ́run kó dé ọ, adé ògo kó dé ọ. Gbogbo májẹ̀mú kú lọ́dún yìí, kọ́lọ́run bàjẹ́ nítorí tirẹ̀. Óyè o, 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 óyè o. Ẹnikẹ́ni tó bá bínú obìnrin tí ń mú mi ànìlà àtà tó bá ní ọ lára láyé tó gbógun tì ọ́ ní orúkọ Jésù, torí pé o ti fi omi yìí làkàtà, o ti fi ààrẹ, o ti fi ẹ̀jẹ̀ Jésù wé ààrẹ ní orúkọ Jésù, omi kò ní lára lìkàlì àbàkúrà bàkàtàlíà sètèyàbà màúrà bàkàtàyà wúprakẹ́dà. Ẹnikẹ́ni tó bá bínú obìnrin lónìí erika pàwùrà sáyidà ìrún gbógun tì ọ́, bọ́lọ́wọ́ bá ọjà tó mọ mi lèkéde, tó ń lo omi láti wẹ̀ ní ìyànà àmàkàpà, tó ń bomi sọ́wà ní ìgbàkigbà láyé lè síra proto tìkẹ́tẹ́ ní orú èèyàn bẹ́ẹ̀ ní orúkọ tó lòun ó ní ọ lára ní orúkọ Jésù, lójú ẹsẹ̀ kómi kó gbòdì lára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìwọ gba ìṣẹ́gun o, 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 ìwọ gba ìṣẹ́gun o. Ó ṣe rere, àṣetì bọ́ dànù ní orúkọ Jésù. Àmúbọ̀wọ́ gbọ́dọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Óyè, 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 óyè. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má jẹ́jà o. Ọ̀pọ̀lọpọ̀ máa ń mọ̀ jura wọn lọ. Gbàtí Ọlọ́run fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run lọ́jọ́ kan ó lè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kó jáde. Bóyá Fáráò jẹ́ kó máa lọ, wọ́n lọ. Ọlọ́run ní kó jẹun, wọ́n ní kó pa ẹran, kó ṣe gbẹ. Wọ́n tún go through a lot of process kọ́lọ́run tó kí ìṣẹ́gun yẹn tó dé. So ìgbà míì Ọlọ́run ní ká ṣe nǹkan gbà míì, má mọ̀ ju o, má mọ̀ ju o. Hallelujah. Mọ̀ pé orí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ jù, má mọ̀ ju o. Hallelujah. Mìíràn pé mìíràn náà pé kí ẹran ti du kó tún di nǹkan mi o. Gbà mí lágbà wọn àwọn tó bá ògbọ́n náà ó gbé yẹ̀wò náà ni o. Màá ní kó má mọ̀ jù náà, ó sọ pé o tún wò díẹ̀ náà o. Ẹ jẹ́ ká balance ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ní kó lọ ṣe nǹkan míì, àwa gbọ́ àníkọ́ ní kó lọ ṣe lè lọ jókòó jọ kí ló ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ wò ní owó Bíbélì dára ní kó lọ ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ ó tún fi sójú kan gọ̀ọ́gọ̀ọ́ ni wọn bá ní lọ ní a lè fi gbàgbọ́ ṣe. Mo máa ṣe kí wọ́n ní kí ni àìní ẹ̀ ń ṣe máa kí ni yìí máa tàn lára ẹ lọ jókòó bì kan. Ìṣẹ́gun ajé tiẹ̀. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òru yìí ó yẹ kó jẹ́ òru ìṣẹ́gun fún ọ. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Mo fẹ́ kí Ọlọ́run kó dá sí. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, bá mi ṣe fún wọn. Olúwa, dá wọn lóhùn. Ìwé ìgbélú yẹn kó tẹ̀ lọ́wọ́. Ojúmọ́ bá ti mọ́ kiri kó mọ́ bá o. Káyé kó rí o ibikíbi tó bá wà yẹn o. Ojúmọ́ má kó mọ́ bá o. Ipò tó wà pé báwo máa ṣe wá ṣe, báwo mo ṣe fẹ́ ní ìwé ìṣẹ́, ọ̀nà kó la, ọ̀nà òkè dímọ́jọ́ o, kí ọ̀nà kó là fún ọ. Báwo mo ṣe fẹ́ débẹ̀ kò ní yí ọ, ṣùgbọ́n kọ́lọ́run kó gbé ọ débẹ̀. Kò yí ọ̀tá rẹ mọ́ látòní lọ. Ìwọ gbọ́ o, kó dẹni ìṣẹ́gun. Ààbò Jésù dájú lórí ayé rẹ. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bọ́ ọ gbé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwa tá wà ní Eastern Time, nǹkan tó bá ti sí lóru máa ń sọ pé mo ti kú ti gbàdúrà kan, mi ò ní ìdí mi mọ́. Ẹ jẹ́ n fi gbàgbọ́ gbé. Tí gbàgbọ́ rẹ bá ti gbé, tí gbàgbọ́ rẹ bá ti gbé. Ṣùgbọ́n mo ní òru ni eléyìí tó bá tó gbàdúrà sí náà kò pọ̀ ju, àdúrà ń pọ̀ jù, ṣùgbọ́n gbà pẹ̀lú ìgbàgbọ́ ni, kò ń pọ̀ jù, kò ń pọ̀ jù. So ó kó aago 1, ó sì aago 5, àwọn alágo kan pé aago 1 yẹn, èdè Ìgbò àti Yorùbá wọn máa sọ, ṣùgbọ́n wà ń bẹ̀ kó kí ìyanu kó ṣẹnu ayé kó sì gbómi ẹ wá.
Ìwọ tó yẹ pé òru òsí lóru, mọ́ tí ì lómi yẹn o, mọ́ tí ì lo. Ìwọ tó yẹ pé òsí lóru, ṣùgbọ́n èmi náà sì pé tèmi tèmi rè tí mo gbé dání. Ṣùgbọ́n mi tí ì sí lóru, sùn mi tí ì lò ó. Dẹ̀ láti lómi kó tó di ọjọ́ 7. Mo fi mo ẹ kó tó di ọjọ́ 7 kó o lò ó. Má jẹ́ kó kọjá ọjọ́ 7 o. Kó o lò ó kó tó di ọjọ́ o lè nǹkan ni òní kó wẹ̀. Àtọmọ náà ni kó fi wẹ̀ náà. Ẹ fẹ́ àwọn ọmọ yín náà, màmá tó bá gbé dání, ìwọ náà ní dánìkan lò wẹ orí ọmọ rẹ náà ni. Hallelujah. Àṣẹ ti wọnú omi náà lọ. Àtọmọ rẹ àtọkọ rẹ bùlé lórí. Ọkọ mi lè sọ pé má wẹ̀ orí mi o. Yorùbá ní Yorùbá jẹ́ máa domi sórí rẹ kórì rẹ tutù. Làkàlì àwọ sàtàlì àbá màvrado zi kété àgàdàgàwò, kí ìnira kó sá jáde pápátá. Mìkáì sáìtàlíà, kí ìṣẹ́gun kó dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹ lò fọmọ, ẹ lò fáwọn ọmọ náà. Ẹ lò abalẹ̀ ṣe ìyàwó ni ìyá ló fẹ́ lò nìkan ni. Àtọmọ ni ó lò, àtọmọ àtọkọ. Gbogbo èèyàn tó bá ti gbé kó ṣáà fi fọ orí wọn náà ni. Orí ni ní kó fi wẹ̀ o, orí ni o. Lórúkọ Jésù sẹ́, orí ò ní gbàbọ̀dé kó fi wé orí wọn. Àtọmọ wọn lè lò, ẹ lò fọmọ, kò ṣe ẹ̀yin, kò ń ṣàwà nìkan. A lè lò fọmọ náà. Ohun tó bá lò fún ara ẹ, kí ló tọ́mọ ò lè lò? Àwọn babaláwo máa pẹ́ ẹnìkan má jẹ́ kẹ́nìkan lò ó, má jẹ́ kẹ́nìkan tọ́ lábẹ́ o. Òun ṣe tọ́ lọ́hùn. Hallelujah. Ìbùkún gbogbo èèyàn ní àdúrà gbà. So a ṣe máa gbàdúrà sí láwa táwa ń bí. We request, we still have our time, 7 p.m., 7 prayer request. Yes, bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ọ̀sẹ̀ tí ń bọ̀ lábẹ́ ẹ̀ our request lórí àwa ń ta fẹ́ ta máa kọ́ àwọn ó di dandan. O ò gbúdọ̀ gbàdúrà lásán kí ìyanu má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tá méje ta fẹ́ kọ́, méje yẹn mo fẹ́ ká kọ́. Èmi gangan máa ń rí ìyanu. Èmi gangan bí èmi gangan yóò jókòó yìí, èmi gangan máa ń rí ìyanu o. N bá tú ilé tí mo kọ́ bí màá ti wò ó ọjọ́ kan, mo wó wẹ̀, ah, mo ní kíní bàbá mà ṣeun. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ló fún mi. Ó máa ṣe ó tọ́ lótìtọ́, gbogbo ẹ̀ ló fún mi, gbogbo ẹ̀ ló fún mi. Èmi náà mo wò ọjọ́ kan, èmi náà wá bẹ̀rẹ̀ sí, ah, mo béèrè fún ilé, ah, mo ti gba ilé, mo béèrè fún ilé, mo gba ilé, mo béèrè fún ilé. Bẹ́ẹ̀ ni a sì ṣe, bẹ́ẹ̀ ni a ṣe ìyanu yẹn. Yóò ṣe é ṣe, àdúrà mi ti gbà o. Ó ti ṣe é ṣe, àdúrà rẹ ti gbà o. Ó ti dára fún ọ kalẹ̀ o, àdúrà rẹ ti gbà o. Ó ti ṣe é ṣe, àdúrà rẹ ti gbà. Ìbànújẹ́ ò sí. Òye àṣetì ò sí torí oní Jésù. Àṣeṣe, àdúrà rẹ ti gbà. Á dára fún ọ, àdúrà rẹ ti gbà o. Àṣeṣe, àdúrà rẹ ti gbà o. Ayẹ ọ́ kalẹ̀ o, àdúrà rẹ ti gbà o. Àṣeṣe, àdúrà rẹ ti gbà. Ìbànújẹ́ ò sí. Òye àṣetì ò sí torí oní Jésù. Ó ti ṣeé ṣe, àdúrà rẹ ti gbà. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ọrẹ rẹ mo fẹ́ kó wá mú dání láti ọ̀sẹ̀ tí ń bọ̀. Ọrẹ rẹ mo fẹ́ kó wá mú dání lásọ ọ̀sẹ̀. Ọrẹ ní o, mo fẹ́ kó wá mú dání, kó mú ọrẹ dání, á bẹ̀rẹ̀ sí gbàdúrà sí ẹ o. Ẹ kí mi sọ̀rọ̀ ń pẹ́ láti jọ́ yìí. Ọrẹ rẹ kó mú dání láti ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí, á bẹ̀rẹ̀ sí gbàdúrà sí kí ọ̀run kó ṣí fún ọ, kí ọ̀run kó ṣí, kí ọ̀run kó ṣí, kí ọ̀run kó ṣí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oh, hallelujah, for the children name. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ó yá, ẹ jẹ́ ká gbàdúrà lé. Ṣé mo ní èyí la máa bẹ̀ sí gbàdúrà sí látòní lọ ni? Ẹ sọ pé yes fún mi, ẹ sọ pé yes. Tẹ́ bá ní yes, ẹ ṣé pé èyí ni mo ní ká máa bẹ̀ sí gbàdúrà sí? Pé mo ní kẹ́ ẹ kọ orúkọ àwọn ọmọ sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run wà lára yẹn tó rán mi létí yẹn. Ṣé èyí ni mo ní á bẹ̀ sí gbàdúrà sí àbí lọ́sẹ̀ tí ń bọ̀? Mo fẹ́ mọ̀. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà ká wá bẹ̀rẹ̀ lónìí kò tó bá ti kọ́ tiẹ̀ gbọ́ lílo. Ọlọ́run gba àwọn ọmọ mi rèé. Wọn kò gbúdọ̀ bọ́ sọnù. Ẹ wò ẹ bẹ́ẹ̀ ni. Ó yá, gbá wọlé orúkọ àwọn ọmọ yẹn. Ọlọ́run, àwọn ọmọ mi rèé. Ìkẹ́kọ̀ọ́ kò gbúdọ̀ bọ́ sọnù. Àwọn ọmọ mi rèé lórúkọ, ó yá, bẹ̀rẹ̀ sí dárúkọ wọn. Dárúkọ wọn lórúkọ Jésù. Àwọn ọmọ mi rèé, kò gbúdọ̀ bọ́ sọnù. Àwọn ọmọ mi rèé, ìkẹ́kọ̀ọ́ ò gbúdọ̀ sọnù. Àwọn ọmọ mi rèé, ìkẹ́kọ̀ọ́ ò gbúdọ̀ sọnù. Àṣẹ Ọlọ́run ni. Lórúkọ Jésù, àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ni. Àwọn ọmọ mi rèé. Àti ilé tí wọn náà tó wá mọ̀ tó tiẹ̀ tí ì bí. Ní orúkọ Jésù, ìkankan náà àwọn ọmọ yóò gbúdọ̀ sọnù. Ìkankan náà àwọn ọmọ yóò gbúdọ̀ sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Níjọ́ kan mo rántí oore tọ́lọ́run ṣe fún mi. Ẹ mo wá débẹ̀ yẹn níjọ́ kan. Ìgbà míì ẹ mọ bẹ ẹ jẹ́ ká kọ́ bá a ṣe mú Ọlọ́run lọ́kàn ẹ o, tó bá fi lè mú lẹ́ẹ̀kan. Ìjọ ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn láàárín gbogbo èèyàn ní gbogbo èèyàn mọ̀kàn tí mò ń ṣe, ṣùgbọ́n mo rántí nǹkan tọ́lọ́run ṣe fún mi, nǹkan yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi níjọ́ yẹn, mo wá dúpẹ́. Mo wá láàárín gbogbo níbi tí mo jókòó yẹn, mi ì tí ì di ìránṣẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n mo mọ rírì Ọlọ́run. Mo wá dúpẹ́ pé Ọlọ́run, mo máa dúpẹ́, ṣé èmi náà rèé? Mo dúpẹ́, mo wá gbọ́ ohùn yẹn o, àníṣe o, torí pé o tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi, o ò ní rí nǹkan báyìí láyé rẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ẹ ṣáà gbé mi lọ bẹ̀, torí mo tó ti sọ májẹ̀mú fún mi. Ẹ jẹ́ ń débẹ̀ torí pé mo gbọ́ pé nǹkan báyìí, ẹ̀rù náà nǹkan bá sọ tọ̀tún mọ́tò, ẹ̀rù bá mi ò mo lólúwa, torí pé Ọlọ́run ti sọ̀rọ̀ jáde fún nǹkan kan. Láti ẹ jẹ́ ká kọ́ bá ṣe mú ọkàn Ọlọ́run o, kò ń ṣe sákàkiri sákàkiri kọ́, ó ń ṣe ó láti mẹ́ntí Ọlọ́run jẹ́ ni káì kálí sáyà, ó láti mọ bá ṣe ń mú ìyìn lákọ́kọ́ máa fi mú, kó kọ́kọ́ mú orí, kó tiẹ̀ wóbi tó wà bí tó dé náà, kó wá wò, kó wá bẹ̀ sí yìn pé àní sí ìwọ ló sọ mí di báyìí sẹ́, èmi tí yìn tó nǹkan kan. Tó o bá fi mọ́ mọ́ pé dúró wájú ọjọ́ Ọlọ́run, ó máa gbarí gbogbo ìgbà ni o, ó máa wọnú májẹ̀mú lọ pẹ̀lú ẹ̀ ni o. Mo wá yìn jọ́ yẹn, mo ṣáà láàárín gbogbo àwọn yóò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ṣùgbọ́n mo ṣáà wọ́n, ìwọ Ọlọ́run, ìwọ náà ló ṣáà ṣe báyìí fún mi, ìwọ ló ṣáà, mo sì gbọ́ ohùn yẹn àní sẹ́ o, látòní lọ nǹkan báyìí wò ní láyé rẹ o. Mo sọ pé kò ní parọ́, kò ní sẹ́ tó ń bá ń sọ tọ̀ tó ń bọ̀, ẹ̀rù ò ní bà mí torí pé ó ti wọnú májẹ̀mú pẹ̀lú mi. Yá káì ṣáyà, àwọn ọmọ rẹ rèé ní kàbúrádù kàpàtàlíà, àṣẹ Ọlọ́run aláyè wọn ni kò balẹ̀ wọn, ìkankan ò ní sọnù ní orúkọ Jésù. Àwọn ọmọ tó gbé tó tọrọ ní fún ọ, ìkankan ò ní bọ́. Ìwọ tó wà ń gbàdúrà fún ọmọ yẹn lìkàlì àwọn sàkátà, ìyanu kò ṣẹlẹ̀ ní ayé wọn, ògo kò ṣẹlẹ̀, ẹwà kò bú jáde, ògo kò ṣẹlẹ̀, ẹwà kò bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Á tún gbàdúrà yẹn sí. Ọkàn mi ò tí ì yànda pápátá, ọkàn mi ò tí ì tó mú orúkọ yẹn padà wá, ọkàn mi ò tí ì yànda pápátá. Hallelujah. So ẹ̀yin tí a wà lórí Facebook, ẹ mọ̀ pé ńlá yẹn tó stop. Hallelujah, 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 hallelujah. A tún padà wá mẹ́kọ̀ọ́ tó mú orúkọ yẹn wálẹ̀ kan. Gbẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi, mo sọ ní ká ní gbogbo ọ̀nà láti máa gbọ́. Ìwọ tó bá lè gbọ́ lórí Facebook, ó dandan kó lè gbọ́ lórí Showers of Blessing yẹn. Ìwọ tó bá lè gbọ́ lórí Facebook yẹn, kó lè gbọ́, o lè download ẹ̀, kó ní méjèèjì tí kan bá ṣe ìkan ṣe. Àdúrà gbà, Ọlọ́run àrùn wa. Ẹ jẹ́ ká ṣorí ọ̀fẹ́, ó tún padà mú orúkọ yẹn wá o. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́tí Ọlọ́run, àdúrà rẹ gbà, ìyanu ṣẹlẹ̀, ògo bú jáde, Ẹwà farahàn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe